A ti foríkorí, kódà a sì ti fikùn lukùn. Ká mọ́ dóònà pẹ̀lú bàbá, àwọn àpapọ̀ ẹlẹ́yà ti fẹnu kò sípa afẹ́ fi ń ṣolórí wa nílé lóko, kódà lẹ́yìn odi, àbí níwọ̀nba ìgbà tí Ọ̀pádọ̀tun tó ti fọwọ́ òkun lélẹ̀.
Àwòrere kó mọ̀ jẹun nímọ̀ rẹ̀.
Ẹyẹ kó máa pẹ́ nígbó ẹlẹ́yẹ. Bẹ́ẹ̀ ni bó ṣe rí gẹ́lẹ́ lẹ́yẹ gbèmí ṣe sọ.
Kódà gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ ló fẹ́ wá nìyí, ṣùgbọ́n ijó òru ẹnìkan ijó lọ́sàn tó ṣe bí bàbá.
Gbogbo àtọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n, gbogbo ẹ̀dá ń bẹ̀, gbogbo àlàwòrò, gbogbo àsálùkẹ́lùkẹ́ nífẹ̀ẹ́. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, nǹkan kan kì í ṣẹ́yẹyẹ, omi mi kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀run, omi kì í pẹ́ja lórí orí ata kì í fọ́ lọ. Tá ń jẹ́ dùbú ẹlẹ́yẹ níbo lolúwa rẹ̀ ti wá rí? Ó fẹ́ gàkàsọ̀ èṣù. Ẹ sọ fún ẹni kí wọ́n mójú kó mbẹ́, ẹlẹ́yẹ fẹ́ lòlú. Ẹ káre, ẹ gbó, ẹ tọ́, ìyẹ́yẹ́ ò ní rè.
Àṣẹ o.
Ẹ̀yin olóyè, àpò oríire o. Àpò oríire àná.
A ti ń jọba nílẹ̀ yìí, Tádégorí ọlá ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ni o, mọ́jọ́. Kábíyèsí o.
Ẹgbẹ́ra ńlẹ̀ dìde, ẹgbẹ́ra ńlẹ̀ dìde, ẹgbẹ́ra ńlẹ̀ dìde, Ẹgbẹ́ra ńlẹ̀ dìde, olóyè.
Kábíyèsí o. Kábíyèsí.
A kú oríire náà.
Àwa nù.
Oríire yìí á sì bá wa kalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Mo jẹ́ jẹ́jẹ́, mo mú mú mú.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ìbí jíjẹ láti mọ bọ́.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, ìyá lọ́jà. Ẹ mú òótọ́, ìyá ò lọ. Orí nǹkan ìyá lóde. Kábíyèsí o.
Ẹ̀yin olóyè, ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé àti ọ̀nà yín náà ò ní dàrú o.
Ẹ ṣé ẹ̀yin olóyè mi.
O kábíyèsí o.
Ẹ kú àtìlẹ́yìn mi. Ẹ lágbára Elédùwà, ìlú yìí yóò tù wá lára.
Àṣẹ, àṣẹ.
Eku yóò máa ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ yóò máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ ènìyàn yóò máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Ẹ inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ èmi ọba Adégoríọlá ti ìlú Arówójolú yìí, ẹ mo wá fi ń yé yín pé láti ìgbà tí mo ti gorí àléfà yìí báyìí, ayọ̀ ni yóò máa jẹ́ fún gbogbo àwọn.
Àṣẹ, àṣẹ, kábíyèsí.
Ẹ kí má bàa fi àkókò ṣòfò, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé ìlú wa yìí ó ní àṣà àti òfin tí ọba tuntun tó bá ṣẹ̀ gorí oyè ní láti tẹ̀lé. Ní báyìí mo ṣetán láti mọ èèwọ̀ àti òfin ìlú wa yìí.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ṣeun.
Ikú bàbá yèyé, ìgbòmẹ́kun oyè, fi gbogbo ara kí yín bàbá. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ yóò dókinni. Ṣé gbogbo alákùn ti mọ̀ pé bá a bá ti jọba ńlẹ̀ yìí, ohun ọ̀tún ọ̀tún ni yóò máa wọ̀lú wá? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí béèrè, àwọn bàbá wa mọ́nímọ́ní wọ́n ní ìdálù níṣèlú, eégún ní ń gbowó orílẹ̀ ibòmíì. Ẹ foríjì mi kábíyèsí.
Ọ̀rí mi pa.
Òfin àkọ́kọ́, kí n má dènà pẹnu, kí n sì má bòpò lọ sílé olóró, òun ni wípé kábíyèsí ilẹ̀ yìí tó bá jẹ kò gbọ́dọ̀ ṣí ẹ̀sìn kẹ́sìn yàtọ̀ sí ìbò òòṣà wa lóòrèkóòrè. Òfin àkọ́kọ́ nù. Àbí bá nǹkan.
Bẹ́ẹ̀ni. Ọ̀tún yóò dáa fún ọ.
Àṣẹ.
Yóò yí ọ, kò ní yẹ ẹ lẹ̀.
Àṣẹ.
Wo ìlàkàyè rẹ̀ ò ní dọ́bà.
Àṣẹ.
Kábíyèsí, mo kí yín o. Mo ṣe fìlà fúrí adé o. Adé á pẹ́ lórí o. Ìrùkẹ̀rẹ̀ á dókínní mọ́ yín lọ́wọ́. Ṣé ẹ wá rí ọ̀pá gbọ́ọ̀rọ̀ tẹ́ ẹ fi ń kó wa jẹ́ ńlù kò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àṣẹ.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni béèrè ọ̀rọ̀ ó ń fẹ́ di rẹ̀ gbọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí béèrè pé kí làwọn àṣà àti ìṣe tí ń bẹ ní ìlú wa yìí, àwọn sì sọ. Ara àkọ́kọ́ àṣà àti ìṣe òun lọ́tún sọ yìí, yóò sì dáa fún ọ̀tún.
Àṣẹ.
Ṣé ní kábíyèsí, ẹ̀kejì tó fara pẹ́ ìbéèrè yín, kó má bàa di pé ọ̀rọ̀ wa máa dàbí obìnrin tó gbéra láti òde ayé tó dira, ó wọṣọ, ó gbàtẹrù, ó renú òṣùpá, ó rẹ̀pà bọ̀ láti inú òṣùpá, ó délé ayé tó ń tẹ̀pà fún nípa onípa wá jẹ̀pà tán, kò sanwó ẹ̀pà tó jẹ. Kábíyèsí.
Òkú làákàyè.
Ó ṣeun, ó ṣeun. Kábíyèsí, ṣé ẹ rí òfin ẹ̀kejì, òun ni pé kiri yóò kankan tàbí ẹlẹ́sìn mùsùlùmí kankan kò gbúdọ̀ dásẹ̀ wọnú ìlú yìí. Ó dé wọ̀ o.
Ó déwọ̀ kábíyèsí, ó déwọ̀.
Ó dòódì.
Èèwọ̀ ni.
Ó dòódì.
Èèwọ̀ gidi. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Kírùkẹ̀rẹ̀ ó dókinni.
Àṣẹ.
Kẹ́sì ọba wá jókòó pẹ́.
Àṣẹ.
Agogo lílù ìyìn ó di èèwọ̀ nílùú wa yìí.
Bẹ́ẹ̀ni.
Iyún lòfin kẹta.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ sì ni tán bá lu agogo òun nínú ìlú wa yìí, wàhálà ó so. Àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yà òjòyè mi? Wàhálà ó so, gúdúgbà yóò jà á.
Bá a ti ba látàyè àwọn bàbá ńlá wa nù.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ̀kọ́ àtótónu. Ìlú àjùṣe fún gbogbo wa.
Àṣẹ.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ti sọ sílẹ̀, ìkíní nínú rẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹni ọba tó bá ṣẹ̀ṣẹ̀ jẹ gẹ́gẹ́ bí ọba tuntun kò gbọ́dọ̀ ṣe ẹ̀sìn mìíràn bí kò ṣe òrìṣà bíbọ.
Àwọn bàbá wa nù.
Ìṣẹ̀dálẹ̀ wa.
Ìṣẹ̀dálẹ̀ wa nù. Àti sẹ́lù wa nù.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí ètò ẹ̀sọ́ ẹ sì mọ̀ pé kiri yóò di mí tẹ́lẹ̀ kẹ́ tó fi mí jẹ lórí àpèrè tí mo wà yìí. Àkọ́kọ́ yẹn ò ṣeé ṣe o. Ilé bọ̀rìṣà. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Sẹ́rí èkejì ń pé ẹlẹ́sìn kiri yó àti ẹlẹ́sìn mùsùlùmí ò gbọ́dọ̀ wọnú ìlú yìí wá. Gbogbo wa la sì mọ̀ pé ọba ò lẹ́sìn, gbogbo ẹ̀sìn pátá ni ti ọba. Èkejì ò lè ṣeé ṣe o.
Ṣé etí mi tọ̀ mí jẹ?
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ṣe rí ẹ̀kẹta òun tí ẹ ní ẹnì kankan ò gbọ́dọ̀ lu aago, bẹ́ẹ̀ sì lẹ mọ̀ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní mí tí àwọn aláìmọ̀kànmọ̀kàn ń pè ní kiriyó. Ẹ sì mọ̀ pé agogo yìí la fi máa ń bẹ́lẹ́dùà sọ̀rọ̀ lóòrèkóòrè nígbàkúgbà, yálà láàárọ̀ tàbí lọ́sàn-án tàbí lálẹ́ ni. Ìyẹn ò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe o. Ṣé ẹ wá rí gbogbo òfin tẹ́ ẹ kà tẹ́lẹ̀ sílẹ̀ tí ẹ kà fún mi, òfin àná ni. Èmi ọba Samuel Adégoríọlá mi ò ní gbọ́rù rẹ̀ láyè.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ wo, ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, Ẹ̀yin olóyè.
Àṣìpa. Àní etí mi tò mí jẹ ni.
Ẹ ṣe rí, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Ṣe rí òjò tó rọ̀ sórí igi tó dá tó abẹ́ rẹ̀ kò ní dábọ̀rọ̀, mo rí iná.
Ìyálọ́jà yóò ṣe àtìpà yóò ṣe.
Ó ṣe wá jẹ́ gbàtà fẹ́ gbàdúrà lòrun wá ń kún ọ. Àbúrò rẹ tó yẹ kó mọ̀ sùn gan-an kò sùn. Àrẹ̀mọ, àrẹ̀mọ lọ́la, ó ga o. Kábíyèsí o.
Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Kábíyèsí, èmi ló dé, ẹ̀yin náà pẹ́ látẹ̀ẹ̀kan. Èmi lẹ́ ń ṣe é nulẹ̀.
Olórí, bá a ṣe bí nílẹ̀ obìnrin ìwé Ẹ́kísọ́dù orí 20 ẹsẹ̀ 5 ni mò ń kà á, ló gbé mi pẹ́.
Tọ́.
Àrẹ̀mọ.
Ṣe á bá ọjẹ́ bá.
Ó sì wá ń sùn, ẹ jẹ́ àgbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run gbogbo àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba tó jọba lọ, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba tó mú wa rí òwúrọ̀ ọjọ́ òní, tó tún mú wa rí àṣálẹ́ rẹ̀. Ọlọ́run wa, ẹ ṣeun o. Olúwa gba ọpẹ́ wa o. Jésù ń gba yín wa o. Bí a ti fẹ́ sùn ní àṣálẹ́ yìí, Olúwa wà pẹ̀lú wa o. Ẹ má jà sórun ikú o. Ẹ má jà sórun àìjí o. Ẹ gbọ́ bí a ti wí o. Ẹ ṣeun bàbá, ní orúkọ Jésù Olúwa wa.
Jíjẹ́.
Ẹ dìde kẹ́ lọ sùn. Ìwọ náà rèé lọ sùn, rèé lọ sùn, rèé lọ sùn, rèé lọ sùn. Olúwa ṣeun o.
Ádùn ọ̀kọ̀ràn, ọ̀kọ̀ràn ọmọ. Àwíwíwíwí ọlọ́run ò ní gbọ́. Akẹ́kẹ́kẹ́kẹ́ ọlọ́run.
Ńlá mo rí wọn wọlé, wọ́n sì kó àwọn ọmọọba méjèèjì lọ. Alá ni.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o. Àwọn ọmọ mi méjèèjì, mo ti wà àgbàlá, mo ti wo ìyẹ̀wò mi rí wọn, mo ti wo ibi tó ti ń rẹjú.
Àṣẹ àlàkọ̀ mò ńlá. Ẹ̀sọ́ ẹ̀sọ́ ẹ̀sọ́, Níbo lẹ wà?
ọmọ mi.
Àwọn wọn ìwé tí wọ́n bí wọ́n ti kó àwọn ọmọ mi méjèèjì lọ. Òun gbéra báyìí, ìwọ gbàbí lọ. Ìwọ náà gbàbí kẹ́ ẹ lé wọn lọ, kẹ́ ẹ rí pé ẹ mú wọn wáyìn.
Olúwa mi.
Nǹkan sì gbọ́dọ̀ ṣe wọ́n
Ìjọ ọmọ méjì láì ṣáyún ẹjọ́. Àwọn ẹ̀ṣọ́ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Àwọn ọmọ méjèèjì.
Mo bẹ̀ yín,
àwọn ẹ̀bùn láti wá kó wọn lọ.
Ẹ wò wọ́n jẹ́ dídá náà.
Ẹ kí ló ń sọ kí ló pẹ́pẹ́ yìí rẹ̀. Wọ́n lọ bá Bàbá àwọn ọmọ méjèèjì.
Olórí kílẹ̀ yìí bọ̀ ṣe.
Àwọn ọmọ méjèèjì Adéṣẹ́wà.
Ṣùgbọ́n o, mo mà dájú pé ẹ̀jẹ̀ Jésù ń bẹ lórí wọn. Nǹkan kò sì ní sí wọn. Wọ́n padà wá.
Ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe wọ́n o, ìkọ̀kọ̀ gbọ́dọ̀ ṣe wọ́n kábíyèsí. Kí ilẹ̀ ni o tó ṣú, àwọn ọmọ méjì gbọ́dọ̀ ṣe pẹ̀kẹ́ àwọn òrìn wá sáàfin yìí o.
Olórí.
Kábíyèsí, mo sọ tèmi o.
Olórí. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ sì ti ń bẹ, àwọn ọmọọba méjèèjì wọ́n rí wá rí. Mo sì nígbàgbọ́ nínú rẹ̀.
Ọ̀kànràn ọmọ. Àwíwíwíwí ọlọ́run ò ní gbọ́. Aláṣẹ akẹ́kẹ́kẹ́ ọlọ́run.
Má jẹ tán, kábíyèsí àtaya rẹ̀ ó fẹ́ pa wá ni o. Tí ó bá fẹ́ pa wá ni, kò ní sọ pé ká máa wá wọn, ká máa wá wọn lọ. Ẹ òbí ṣe wò.
Tó bá jẹ́ pé wọ́n ló gbé ọmọ kábíyèsí, jẹ́wọ́ jẹ́wọ́ o.
Ó jọ ohun, ìwọ ló gbọmọ, ìwọ ló gbọmọ, ìwọ ló pé wíwá, ìwọ ló gbọmọ.
Ọlọ́màjẹ èmi kí n wá fẹ́ olórí, ọlọ́màjẹ èmi sí olórí, ọlọ́màjẹ báwo ni tèmi ṣe jẹ́?
Wo wọ́n jẹ tán, kábíyèsí yóò pè mí àti ìlànà wo mi ì fẹ́ gbọ́. O ò lè fẹ́ wọn.
Kábíyèsí àti ẹ̀yin olóyè, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé bí ọ̀fà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ lọ́wọ́ òbí bẹ́ẹ̀ lórí. Látìgbà tí àwọn àrẹ̀mọ méjèèjì ti kúrò láàfin, n lè sùn, bẹ́ẹ̀ ni ìsì lè wo. Ẹ dákun, mo fi Elédùà bẹ̀ yín, ẹ má jẹ́ káráyé sọ mí dàgàn alẹ́ o.
Kábíyèsí, ẹ̀yin olóyè, mo kí yín o.
À ń kí ọ, à ń kí ọ lóyè ọ̀tún.
Tẹ́ ẹ bá wò báyìí, kábíyèsí, ẹ rí i pé ìṣẹ̀ṣe làgbà. Ìbá ṣe pé ẹ ti gba gbogbo ohun tí à ń sọ fún yín ni, ìbá má ti rí báyìí. Àmọ́ ọ̀rọ̀ ọba lọ́la àti bẹ́ẹ̀rẹ̀ là ń sọ yìí, àwọn tí yóò di òpómúlérò ìlú yìí lẹ́yìn ìwà ọ̀la.
Kábíyèsí o, ẹ jẹ́ wá kí olóyè ọ̀tún lẹ́yìn. Ojú tọ̀rẹ́ mi lánàá, ojú ò tì mí. A jẹ́ pé onítọ̀hún gan ni òní tìjú nù. Nítorí náà, ohun tó ti dé bá kábíyèsí, ó ti dé bá àwọn ará ìlú nù. Ẹ tìjà wá nǹkan jẹ sí i.
Kàbíyèsí o, kàbíyèsí o, mo kí yín o, mo ṣí fìlà forí adé, mo sì kí gbogbo ẹ̀yin olóyè. Ṣé ẹ rí ọ̀rọ̀ ló délẹ̀ yìí o? Ọ̀rọ̀ yìí ló wá mú ìrònú kan àwọn àgbà táwa sorí kodò paraku. Tá a bá léwúrẹ́ ẹni wọlé alágídí, tá a bá padà, ìyà tó yẹ ó jẹ ewúrẹ́ ẹni yóò padà jẹ ni ni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí kinní kan o, wípé gbogbo wa pátá la finú fídọ̀ pẹ̀lú ìdùnnú tá a fi gbé ọba Adégoríọlá sórí ìtẹ́. Ọ̀rọ̀ wa pẹ̀lú kábíyèsí àdàbí ilẹ̀kùn tó ṣí sínú tó sì ṣí síta pẹ̀lú àrínú ara wa. Torí àwọn àgbà bọ̀ wọ́n ní kọ́gùn kọ̀gùn kọ́gùn akọ́rápá báyìí ló kọ́gùn sára ọ̀run. Aṣọ tó kọ́gùn ségun lọ́pẹ̀ ń jẹ̀pẹ́. A mọ̀ wípé inú igbó ẹbọra làwọn ọmọ wà. Kí ni ṣíṣe? Ohun tá a ṣe sí ni ká sọ.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ á rántí o wípé àsìkò ọdún àwọn ẹbọra òun la wà yìí. Nítorí náà, ẹ jẹ́ ká múra ká wá nǹkan ṣe sí i. Ní kọ́mọ́ kóbó.
Ẹ̀yin olóyè.
Kàbíyèsí o.
Kàbíyèsí o.
Kàbíyèsí o.
Kàbíyèsí o.
Ẹ ṣeun, ẹ kú àtótónu.
Kàbíyèsí o.
Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ sì fìfẹ́ jẹ náà, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ní báyìí, N ó wàá rán olóyè ọ̀tún àti àṣìpà.
Kàbíyèsí o.
Láti lọ sílùú ọgbọ́n tí ń ṣe ìlú ìyá mi. Àmọ́ o, kẹ́ tó délùú ọgbọ́n, ẹ ó yà nílùú Àkórèdé lọ́dọ̀ ọba Àkórèdé. Kí ẹ sì sọ fún pé láti ọ̀dọ̀ ebi ọba Adégoríọlá tí ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ kábíyèsí, àgbọ́yé.
Yóò wá ṣe atọ́nà yín bẹ́ẹ̀ ó ṣe dé ọ̀dọ̀ ìyá mi. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, ìrànlọ́wọ́ tó bá gbà láti ṣe, yóò mọ̀ bí ó ṣe ṣe.
Kàbíyèsí. Kàbíyèsí o.
Kábíyèsí o.
Kàbíyèsí o.
Kábíyèsí o.
Kàbíyèsí o. Pẹ̀lẹ́ olórí. Pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́. Olúwa
Sọ̀rọ̀ ọmọ.
Ara àwọn tá à ń sọnù ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ó ń bọ̀ wá kọjá jẹ́ mi mo jókòó.
Oṣù máa jẹ́.
Àṣà pálapàla láàárín èmi àti àwọn ìjòyè ìlú yìí ẹ́ sí kábíyèsí, kábíyèsí sí àwọn ará ìlú. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mo ti sọ fún àwọn ènìyàn wọ̀nyí wípé kó má fi ọba Adégoríọlá sórí ìtẹ́, wọ́n kọ̀ ọ́n gbọ́ sí i lẹ́nu. Bẹ́ẹ̀ sì ni ẹni tẹ́sí kiri yóò ti wọ̀ lẹ́wù pọ́nbélé ní í ṣe, wọn ò gbọ́ sí i lẹ́nu, ṣùgbọ́n ṣá o, yóò ṣojú èmi àti wọn nínú ìlú yìí.
Ara mi ò ní balẹ̀.
Àjò, àjò, mo ń rìnrìn àjò lọ́nà èbúté. Orí mi dákun sí mi lọ, kí má gbé ṣàjò, kí n bọ̀ wálé. Bàbá ràjò títí ilé làbọ̀ ìsinmi. Ìṣẹ̀dá mi ò gbé mi kàláwọ̀ ire.
Àríyàn àríyàn tàbí.
Ọ̀nà ẹsẹ̀ rẹ̀ ọ̀nà ẹsẹ̀ náà lójú pé ibì kan ní òjà sí.
Ọ̀nà ẹsẹ̀ ni, ọ̀nà ẹsẹ̀ ni.
A sì sọ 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 ńgbà náà ọ̀rọ̀ balẹ̀.
Mo ń rìnrìn àjò lọ́nà èbúté. Orí mi dákun sí mi lọ, kí má gbé ṣàjò, kí n bọ̀ wálé. Bàbá ràjò títí ilé làbọ̀ ìsinmi.
Lẹ́wọ̀ arákùnrin.
Ìṣẹ̀dá mi ò gbé mi kàláwọ̀.
Lọ́ra lọ́ra, olójo olójo pọ̀.
Àmọ́ nù ṣòkòtò.
Wo lẹ́ arákùnrin kúṣẹ́.
Àwẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ǹlẹ́.
Ààfin ìlú Akóredé òun là ń lọ. Dákun mú wa débẹ̀.
Ààfin ìlú Arówókòròdé. Ààfin ìlú Arówókòròdú.
Ẹ wo arákùnrin.
Ààfin ọba, ọba, ààfin ọba là ń lọ, ààfin ọba.
Ẹni mojú sokùn ló wà títú.
Bàbá, ààfin ìlú Arówókòròdú là ń lọ.
Ẹ Akóredé.
Wọ́n mọ dáadáa. Ẹgbẹ́ lébi lọ́wọ́. Bàbá o, ẹgbẹ́ báyìí lọ, kẹ́ máa rìn lọ báyìí, ọ̀nà báyìí.
Àwé àwé dákúndábọ̀ mú wa dáàfin Akóredé.
Bàbá o, bí ìgbàgbọ́ yín dáadáa, kí mú yín lọ.
Bẹ́ẹ̀ni, mú wa lọ.
Lórí ọkọ yìí, bàbá mi yìí, gbọ́dọ̀ pa ọ́ kọjá ọ̀rọ̀ kó dé. Ẹ bá mi jọ̀kọ́ síbẹ̀ o, ẹ jọ̀kọ́, mò ń padà bọ̀.
Ẹ wo arákùnrin dákun, arákùnrin dákun, jẹ́ n rí ọ.
Àdọ́kọ̀délé dálímọ̀.
Ní sùúrù, ní sùúrù. Wo ọmọ mi yóò dáa fún ọ.
Àṣẹ.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ.
Èmi sórí àwa tó ń wò yìí, olóyè ni wá láti ìlú Arówójolú.
Bẹ́ẹ̀ ni, sórí ó ní ọ̀rọ̀ pàtàkì kan tá a fẹ́ tìtorí ẹ̀ rí ọba ìlú Akóredé. Ó lóhun tó yẹ ká sọ fún tá a bá sì jíṣẹ́ òun kí lèun tó ṣú. Ó ṣeé ṣe kómi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ṣé kò sí ọ?
Ẹ kó má bàa sí náà ni. Sórí tó o bá fi lè mú wa dé ààfin kábíyèsí tìlú Akóredé yìí, èmi tó ń wò yìí, èmi ó bùn ọ́n kan. O ṣeun, ká máa tẹ̀lé ọ.
Ṣó sì dá ọ lójú pé kì í ṣe ọ̀nà aginjù ni ọkùnrin yìí mú wa lọ?
Wò sórí ìmọ̀ràn àkọ́kọ́ táwákùnrin mú wa wípé kó o jókòó, ó padà jókòó ni. Ẹ dúró dè wá o.
Ìwọ ló ní ojókòó kí n ṣe mi. Ṣé o mọ̀ pé òun wà sí ẹ̀ ó dọ́gba?
Làbọ̀ ìsinmi, ìṣẹ̀dá mi ò gbé mi kàláwò ire.
Àlàyé tẹ́ ẹ ṣe ló yé mi yéké, àmọ́ kí ni ìrànlọ́wọ́ pàtó tẹ́ ẹ fẹ́ kí n wá sí fún yín?
Kábíyèsí o, olúwa mi gbòmẹkùn oyè, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu kọrin kése. Ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn, ẹni orin tí ò bá ṣòro dá kì í ṣòro gbè, ẹ foríjì mi.
Kàrí ọrí mi pa.
Ìrànlọ́wọ́ tá à ń fẹ́ lọ́dọ̀ yín bàbá, òun ni pé ọ̀nà ìlú ọgbọ́n la fẹ́ kẹ́ ẹ júwe fún wa bàbá.
Bí n bá gbọ́ dáadáa, bẹ́ẹ̀ ṣe délùú ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìrànlọ́wọ́ rẹ̀ lẹ́wà bá sọ́dọ̀ mi ní.
Bẹ́ẹ̀ ni bàbá, àbíbò ni aṣípa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ọ̀tún. Ẹ kàbíyèsí o, kàbíyèsí o, mo ṣe ìlà orí adé, kẹ́ ẹ pẹ́, ẹ pẹ́ béwé mọ́pẹ́, ìrùkẹ̀rẹ̀ ó sì dókìní mọ́ yín lọ́wọ́ kábíyèsí. Ẹ mo kí ẹ̀yin olóyè o, mo sì kí olórí pẹ̀lú. Ẹ kábíyèsí. Ẹ dákun, àwọn bàbá mọ́nímọ́ní wọ́n ní ẹni mọ̀nà òun là ń tọ̀, ká má bàa ṣìnà.
Kẹ má bàa ṣìnà lẹ́lẹ́ fi
Ẹ bẹ́ẹ̀ ni kábíyèsí. Ẹ ṣeun bàbá, àṣẹ àṣẹ o.
Kábíyèsí, ẹ̀yin olóyè àrò òjò, mo kí yín o, ẹ kú èèyàn.
Àkíyín.
Tí mi bá ní ṣì yín gbọ́, ìyá tẹ̀ ń sọ pàápàá ìpẹ́ ń lọ báyìí, a gbọ́ pé òun ló tẹ ìlú ọgbọ́n dúró.
Bẹ́ẹ̀ ni, kódà ìyá òun là ń pè ní ìyá igun mẹ́rin.
Kábíyèsí olúwa mi ò, ẹ̀yin olóyè, ẹ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ lórí sọ̀rọ̀. Tẹ́ bá ní gbàgbé, ìyá igun mẹ́rin ló ṣàdúrà fún Louis nígbà tí yàn mú, tí ó jò òbùkún sì bẹ̀rẹ̀ sí ní rọ̀ nínú ìlú wa yìí láì dáwọ́ dúró.
Ó ká ìgbàgbé.
Kábíyèsí olóyè, ọ̀rọ̀ ìlú Arówójolú tó rò lóòótọ́ nítorí kòríkòsùn kábíyèsí wa ní í ṣe, àmọ́ tìyá igun mẹ́rin náà tó rò torí olóore ìlú Akóredé wa òun náà ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, Ìyálòde, olóore ìlú wa ní ìyá wọn lóòótọ́.
lóòótọ́ ni.
Òye mi. Ẹ wo bí kò sí ìyálòde.
Kábíyèsí.
Gbọ́yé bàbá.
Tó bá ti yá kan ìtúpẹ́, àtẹ̀yìn àti ìyálọ́jà lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ sì ṣàtọ̀ wọn lọ́wọ́ tí wọ́n èdè ìlú ọgbọ́n. Àbí kò yé? Bó ti jẹ́.
Àgbọ́yé bàbá.
Ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe.
Ẹ̀yin olóyè mi.
À ń jẹun.
Ọ̀nà ọlọ́gbọ́n la dé yìí o.
Àgbọ́yé.
Ẹ má yà sọ́tún, ẹ má sì yà sósì. Ọ̀gangan ọ̀nà lálákẹ́ sọ, ìlọ́gbọ́n lẹ́ ò já sí.
Ó yé wa.
Ẹ̀yin olóyè, gẹ́gẹ́ bí ìyálòde ti wí, ọ̀nà ìlú ọgbọ́n rèé. Àmọ́ kò ju bí ibùsọ̀ 14 lọ síbi tá a wà yìí.
Ó yé wa.
Àmọ́ ẹ wá wọ̀nà yìí dáadáa o. Tẹ̀lé ọ̀nà báyìí, ẹ má yà lọ bẹ̀ o.
Kí ló dé?
Ọ̀nà ìlú ẹlẹ́yẹ ni o.
Ẹlẹ́yẹ.
Ó sì léwu gan o. Ẹ wọ̀nà yìí dáadáa o.
Àti gbọ́, ẹ ṣeun ẹ̀yin olóyè. Ẹ kú fọmọnìyàn ṣé ń bò ló ń lọ àṣìpa.
Àfi ilẹ̀ o.
Ọ̀nà náà lu ẹlẹ́yẹ ó sì ń lọ́rùn gbábẹ́.
Ó dàbọ̀.
Ọ̀nà ẹlẹ́yẹ rèé.
Dákun dábọ̀ òun ò lè rojọ́, ó yá ó yá ó yá ó yá, dákun dábọ̀ òun ò lè rojọ́.
Ẹ ṣeun o.
Ọ̀nà ìlú ẹlẹ́yẹ ó sì nọ́rùn gbábẹ́.
Ẹ máa gbéra sọ, ẹ̀yin ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, ẹ jókòó, ẹ jókòó. Màá wá rọ̀ yín, ẹ fún àwọn ọkọ yín ní ọkàn balẹ̀, ẹ jẹ́ kí ọkàn wọn balẹ̀, ẹ má fún ọkàn wọn rúru, nítorí wípé wọ́n wá mú ẹjọ́ yín tọ̀ mí wá.
Màá wá ròyìn bí ìránṣẹ́ Ọlọ́run bá wà, bí òun àti ìyàwó ò bá ní ìfọkànbalẹ̀, ìránṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ kò lè tẹ̀síwájú. Ẹ mẹ́wàá dàbí àwọn obìnrin ayé tí wọ́n máa ń sọ pé àwọn ò dúró ní sùúrù lérè pé bọ́lọ́run ṣògo làwọn ń lọ. Iṣẹ́ ìránṣẹ́ kò fẹ́ ohun tí ayé mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ fún wọn lọ́kàn balẹ̀, ẹ má jẹ́ kí ọkàn wọn pòrúurú lórí ohun, lórí pé ohun tí ayé àbí ohun tí ara. Ṣé ti gbọ́ ohun tí mo ní wí sí yín nìyẹn.
Ìyá wa. Inú mi dùn gidi tó jẹ́ wípé ẹnu ìyá wa la ti gbọ́ eléyìí. Tí a máa ń sọ fún wọn, wọ́n á sọ pé àjọ ń sùn ni o, àjọ ń jí ni o, àjọ ń sùn ni o, àjọ. Ìyá wa, Ọlọ́run túbọ̀ máa bùkún agbára yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ǹlẹ́ ìyá wa. Ẹ kú jókòó.
Akínyìn o, akínyìn o.
Láti
Láti ìlú Arówójẹ Olúkọ̀rẹ́, láti ọ̀dọ̀ ọba wa lọ́hùn. Ọba rán yín sí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lọ́hùn lolúwa ti fi hàn mí. Bí wọ́n ṣe gbé ọmọ ọba lọ, gbogbo ẹ̀ ló ti yé mi. Ṣebí torí èyí ló bá ṣe rán yín sí mi, ẹ máa wí fún ọba pé mò ń bọ̀. Mo ti dé tán.
Kò sáàtúwì aṣọ mọ́, ọ̀rọ̀ ti sọra rẹ̀.
Ẹ fọkàn balẹ̀, ẹ wí fún ọba pé ń kọ̀ wọ́n lára tó ẹ bẹ́ẹ̀ ni ẹ mọ́ ọ lọ, ẹ má bẹ̀rù, ó dàbọ̀.
Ìdí a máa lọ. Àgbélẹ̀ ìyá wa. Akínyìn o.
Ṣé ẹ̀ ń rílẹ̀? Òun lẹ ti gbọ́ òun, ṣé ẹ ti rí? Iṣẹ́ ìránṣẹ́ tuntun tẹ̀síwájú báyìí o. Ó yá, ẹ gbọ́n máa gbéra lọlé báyìí. Kẹ́mi ó lọ máa múra. Ó yẹ dìde dìde máa lọlé. Ohun tí mo wí fún yín ni kọjọ́ wà lọ́kàn yín o. Ó dàbọ̀.
Sọ fún pé wọ́n bẹ èkùrọ́ rẹ̀ tó kù rè. Sọ fún pé kó má sí mi lékùrọ́ mọ́ o. Sọ fún dáadáa, yìí fẹ́ wàhálà o. Má wàá pẹ́ dé o. Ó máa retí ẹ̀.
Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá bàbá. Olúwa o ẹ ṣé, a gbé ọ̀gá bàbá. Olúwa o ẹ ṣé. Aya mi, olólùfẹ́ mi, ayọ̀ ọkàn mi, kò jẹ́ bó ti jẹ́. Ìyá agun mẹ́rin mà ló ránṣẹ́ pè wá ní ààfin ọba pé kábíyèsí fẹ́ rí gbogbo wa.
Odidi ìyá agun mẹ́rin.
Tó sì jẹ́ wípé ìjáfara tó ń wò yìí ó léwu, iṣẹ́ ọba sì rèé kò ṣe má jẹ́. Aya mi, jẹ́ ń wá lọ pa kí n sì dé pa. Àmọ́ aya mi.
Ọlọ́run á sọ yín lọ.
Àṣẹ.
Olúwa sì ṣàgbára dọ̀tun.
Àṣẹ.
Ó yẹ lọ.
Àmì Ọlọ́run, àmì Elédùà, ọba tó ti ń bá mi bọ̀ yóò máa bá mi lọ títí. Àmọ́ aya mi, bí bá fi máa lọ, bí bá fi máa dé, jẹ́ kí n bá oúnjẹ ńlẹ̀ nítorí pé bí ó ti máa pa ọkọ rẹ.
Kí wàá ní wàá ń dúró ṣe? Ẹ bò oúnjẹ yín lẹ̀.
Ọdẹ àlójú.
Bẹ́ẹ̀ni.
Ọdẹ àlójú.
Bẹ́ẹ̀ni.
Mo rí ọ̀nà. Olúwa ẹ ṣeun o, agbé ọ̀gá bàbá. Olúwa o ẹ ṣé, agbé ọ̀gá bàbá.
Ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá bí ti gbani, ọba ẹ̀rí wá kò yí padà.
Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́, ó Sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Arówójọ lóye láti lọ yà á sí mímọ́ fún ìṣẹ́gun ńlá. Àwa fẹ́ gbéra lọ sí ààfin lọ́dọ̀ kábíyèsí.
Ó dà bẹ́ẹ̀.
Àwa jíjọ pàdéra níhìn.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin fún àdúrà ó ti yé mi.
Àwa yóò ṣẹ́gun ṣẹ́gun o, àwa yóò tẹ èṣù mọ́lẹ̀ nítorí Jésù jẹ́
Ẹ̀rí pa ẹ̀rí jí ẹ̀rí jí kan lù kọ́ pa owó kan gbà kan là ó wọlé olórí burúkú sọ́dọ̀ olórí ire alómi ní ìyá bàdá nákanákaná sẹ́bi dàbàkùn ní ìtẹ̀ ìbú wa yẹ́bù ní kaná kànfàjà yàbá ní kaná tẹ̀ ìbò ní òbẹ́ nìkan jà fi wọ́gún gbogbo lé lójú ọ̀rọ̀ tó bá lérù léwu tí gbogbo èrùlé ó lè sùn wọ́n ní yaka má fa nákaná tẹ̀ ìbò ní yàbá bá ní kàní tẹ̀ ìtẹ̀ ìbú wa ọ̀rọ̀ tí ò jẹ́ àsùn lónìí la ó pa ayé náà ní kànáà bá ní kaná tẹ̀ ìbú wa oníkójú yọ
Ìyá wa o, ẹ kú jọ́ mẹ́ta, ojú yín rèé.
Ìwọ ló lórí.
Ah, inú mi dùn láti rí yín. Èmi ni.
Ìwọ ni.
Èmi ni ìyá mi.
Ìwọ ló lórí ìlú Arówójolú.
Èmi ni ìyá wa.
Ìwọ ló lórí.
Ìyá wa, ìyá mi.
Wàá gbọ́ o. Ọmọ tèmi kọ́. Ọ̀hún dà.
Ọmọ sí yín rèé.
Ọba ọmọ mi rè.
Ọmọ sí yín rèé, ìyá wa.
Ọkọ mi o, ọmọ
Ìyá ọba.
Èmi náà ni kárí ọkọ mi, á sọ ríire ìníwá ọtí.
Ọmọ ẹ̀yìn bí apológún fòlọ́tẹ̀.
Èmi nu.
Ọmọ ògbóbìnrin tàfowórà tọmọ tọmọ ní gbèdé obìnrin ògbéni.
Ọkọ mi ó sọ ríire.
Kò ẹ fi kalẹ̀ sí i. Ìyá mi. Inú mi ò bá dùn jù báyìí lọ. Láti ìgbà tí mo ti gorí àpèrè yìí wá, tí wọ́n ti sọ pé ẹ pẹ́pẹ́ sí òrìṣà ni kí n máa bọ, tí mo sì kọ̀ láti bọ òrìṣà, tí wọ́n ní mi ò gbọ́dọ̀ láago, tí n dẹ̀ sì lè ṣe láì máa lu aago, nítorí ẹ̀sìn tí ìyá mi fi lé mi lọ́wọ́ ni mo gbọ́dọ̀ tẹ̀lé, tí ń ṣe kìrìsìtẹ́nì. Ẹ̀sìn ọ̀hún mo sì tẹ̀lé o. Bí mo ṣe lu aago báyìí, tí wàhálà ṣẹlẹ̀ làwọn ewé bá wọnú àgbàlá wa, wọ́n bá kó àwọn ọmọ mi méjèèjì, àrẹ̀mọ àtàrẹwà.
Tá tá tá.
Ìdí èyí mo ti ránṣẹ́ pè yín o.
Bẹ́ẹ̀ni o.
Kẹ́ gbà mí o. Ìyá mi.
Kábíyèsí o, mo fi ń dá ọ lójú pé bí Ọlọ́run bá ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, a ó kó àwọn ọmọ yẹn, a ó kó bọ̀ wá sí ààfin. Fọkànbalẹ̀.
Ìyá wa, àdúrà wa gbà.
Àmín.
Ṣáàrí bó bá ti rí báyìí, ó ti di ṣíṣe nu. Àwọn ọmọ wa níbẹ̀ ní ibùdó àwọn ẹbọra yìí, á lọ gbà wọ́n lẹ̀ lórúkọ Olúwa, níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé tí Olúwa làṣẹ.
Ìdàkejì ẹ̀wẹ̀, àwọn ọmọ tí a ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìyá wa ni, àwọn sì ní òpómúléró ìlú yìí. Ah! Tolúwa làṣẹ.
Ìyá ọba, bẹ́ẹ̀ ni Tolúwa làṣẹ. Ìyá ọba, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé bí ò bá nídìí, obìnrin jẹ́ kó. Ìyá ọba, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ sì máa sọ pé olóòdó sáwọnú rẹ̀ ó sì rí ìgbàlà. Ìyá wa, kò wá sí ṣe kò sáì ṣe. Gbogbo ohun tẹ́ bá ti ṣe lórí ọ̀rọ̀ yìí, lèmi alàgbà Samuel ni mo sọ ní ó kì í lẹ́yìn tá sì lọ tá sì dé láyọ̀.
Ah, ìyá wa, ẹ káàbọ̀ sáàrin wa, ẹ ṣeun wa, ẹ má bínú sí wa. Kábíyèsí ni wọn ò jẹ́ ká ti mọ̀ yín, ṣùgbọ́n a ti mọ̀ yín báyìí. Àwọn olóyè tó kù wọn bá wà láàfin, ọba ló rán wọn lọ sí ìgbèríko, àwọn ìletò tó súnmọ́ tòsí wa, ṣùgbọ́n gbàtẹ́ bá máa padà wá, àwọn ti péjú, á kì í yín ju báyìí lọ.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ tí wàá dé òun? Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀, mo ṣẹlẹ̀ wá jẹun báyìí, nítorí mo mọ̀ pé ààyè nígi lẹ́yìn ọgbà mi. Mo sì mọ̀ pé bí mo ṣe ń rí ẹ̀rù ò bà mí, àyè ò fò mí. Mo mọ̀ pé nínú Olúwa ohun gbogbo ó di ṣíṣe nípasẹ̀ yín. Ẹ ṣeun ìyá mi.
Tó bó bá rí bẹ́ẹ̀, kábíyèsí, ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Òwe orí 12 ẹsẹ̀ 21, Olúwa ní ibi kì yóò bá olódodo, ó lè lọ búburú níbi yóò dé bá. Bí ó bá wá rí bẹ́ẹ̀, ó tún wá fi ń yé wa nínú Pítà kínní orí 3 ẹsẹ̀ 12, ó ní ojú wo Olúwa wà pẹ̀lú olódodo, etí rẹ̀ sì ṣí sí ìgbé wọn. Kábíyèsí, bí Ọlọ́run bá ń bẹ Ẹ̀mí ẹ̀ ń bẹ. Á kó àwọn ọmọ yìí pẹ̀lú àṣẹ
Sẹ́yìn ní kí n káfa àfọlínà kẹ̀kẹ́ sìrìbù kánkálíjà ọba mi tó kọ́ lèrúlérùlé mi kákákákáká ọba.
Olùṣègùn ní mẹ́ta lọ́kàn. Olùṣègùn bàbá.
Àṣẹ lóòótọ́ ni ẹ̀yin aláṣọ àlàyé tún wọnú igbó ìwà ikú pa yín lónìí.
Dákẹ́nu ẹ, kí ni ẹ, ta ni ẹ? Níbo ló ti ń bọ̀? Ìwọ kí ni abala bọ̀hún bọ̀hún yìí?
Dákẹ́ inú ẹ, ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ yìí, ta ló gúnyán fún ẹ tó ní tọ́ba òṣòro? Ẹ̀rọ méjì ni mo ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ó ti wá pọ̀.
Ó ti gbàgbé ni, ó ti gbàgbé nínú ìwé Àìsáyà orí 41, ó ní gbogbo ẹ̀mí tó wà nínú igbó ẹ̀rọ kùsù kan dákẹ́, kó dákẹ́ jẹ́.
Ṣé ìwọ ti.
Pa ẹnu rẹ mọ́. Gbogbo ohun tó ń sọ kì í ṣe torí àwa wọ̀nyí. Wíwọ́ tá a tọ̀ wá tí a wọnú igbó yìí wá, a wá pẹ̀lú orúkọ Olúwa ni. Nítorí wípé Olúwa sọ wípé bí a ti ń lọ, òun bá wa lọ. Iṣẹ́ ọwọ́ Ẹlẹ́dùà la fi wọnú igbó yìí wá. Jẹ́ n sọ fún ọ lónìí.
Ṣé ìwọ ti gbàgbé ni pé agbára ju agbára lọ?
Já! Dáwọ́ rẹ̀ dúró. Nítorí a ti kọ́ wípé iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Iná Olúwa yóò jó ọ̀run.
Bẹ́ẹ̀ni. Hallelujah! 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 Mo ní kẹ́ ẹ má bẹ̀rù lẹ́sẹ̀.
Ẹni sùúrù jàre. Mọ́mí wa, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyá wa, mo ti sọ fún yín tipẹ́ ká tó wá. Mo ti sọ fún yín pé ẹ wo ìlè lọ. Èmi kọ́ ló yẹ kí n wá nú gbọ́, ẹ wo bí wí ṣe ń fẹ́ mi pé.
Gbẹ́nu dákẹ́ jàre. Gbẹ́nu dákẹ́. Ta ni ọmọ ń tẹ́lẹ̀ pé òjò ni ọ́?
Ìyá wa.
Wá gbọ́ o. Ìwọ gangan ló wà síwájú báyìí.
Lẹ́mi. Ìyá wa, ó kùn kankan. Ó kankan. Mo gbàgbé ìgbẹ́ sílé. Ó tì o. Mo fẹ́ yàgbẹ́ ni.
Báwo ló yẹ? Wá síwájú fún mi.
Bí wọ́n ti wí ìwọ ló sá ọ̀rọ̀ ní ò níbi kankan rẹ̀.
Olúwa, Olúwa wá orúkọ rẹ̀ sí mi.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọrin.
Ẹ̀rí wá bí tàtijọ́.
Ní gbogbo ayé, orúkọ rẹ̀ sí mi.
Ẹ̀rí wá bí ti gbani.
Olórí kẹ́ẹ̀dì ni máa mú. Kẹ́ni kankan má bá mi dúró.
Gbẹ́nu dákẹ́.
Níbo?
Olórí ni mí. Èmi mo sì ní olórí kẹ́ndì yìí. Nǹkan tó bá wù mí mo lè fi ṣe.
Obìnrin ni ó ń jẹ obìnrin, èmi yóò jẹ tán eléyìí. Ẹ wo, àwọn aláṣọ láti wọnú igbó ìwà o, pẹ̀lú ọwọ́ agbára ńlá.
Àwọn aláṣọ àlàkẹ́ digbí wọn bá wa, àwọn náà wà kalẹ̀ fún wọn bí ìbọn.
Ẹ̀yin ẹ bọ́ra, ẹ má jà finá sórí òrùlé sùn o.
Bẹ́ẹ̀ ni.
Ṣàgbọ́dọ̀ tètè lọ kẹ́gbẹ́ onígbó.
Ní kí á mọ́ta.
Ní kí á mọ́ta.
Olórí.
Níjà o, ó gbé níjà o, kẹ́rù bá oníjà o. Kẹ́rù bá oníjà o, kẹ́rù bá oníjà o.
Ìgbà wo la máa bọ́ ní?
Ó gbé ní níjà o, ó gbé ní níjà o, kẹ́rù bó níjà o. Kẹ́rù bó níjà o, kẹ́rù bó níjà o. Ó gbé ní níjà o, ó gbé ní níjà o, kẹ́rù bó níjà o.
Ìyá tó yìí tì náà ṣe rí.
Bí tàtijọ́, ẹ̀rí wá bí ti gbani, ọba ẹ̀rí wá kò yí
Olúwa,
Ẹ̀rí wá bí tàtijọ́.
Olúwa, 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 arúgbẹ́, arúgbẹ́, ògo ni fún bàbá.
Ẹ̀rí wá bí tàtijọ́. Ẹ̀rí wá bí ti gbani.
Olúwa lórí ọpẹ́.
Ọba ẹ̀rí wá kò yí padà. Ẹ̀rí wá bí tàtijọ́.
Ẹni ọ̀rọ̀ kò lè bá Olúwa.
Oníṣẹ́ ńlá wá bí tàtijọ́.
Bẹ́ẹ̀ ṣe tó.
Ọmọ Mèrí wá bí ti gbani. Akíntóbi Àjàyí wá bí ti gbani.
Olúwa, Ọlọ́run gbogbo ayé.
Ẹ̀rí mi kò yí padà. Ẹ̀rí wa ò títí la. Alẹ́lànà sẹ́rí kanaka màtìbúnà ya fàlí kanaka sẹ́ríbúwa. Jìbúwa
Ìyá mi ìyá ọba, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Kábíyèsí.
Àbí ọmọ tí ń gbọmọ rẹ̀ lọ́jọ́ ìjà, wòlíì Ọlọ́run pọ́nbélé. À, ìyá mi, ẹ ṣeun.
Ìyá ọba, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o, ojú ò ní tì yín.
Elédùà ní kásá máa dúpẹ́
Ṣé pé mo tún lè rí fojú mi ojú méjì rí àwọn ọmọ mi méjèèjì nínú ààfin yìí? Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ojú ò ní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé àtọ̀nù gbogbo yín kò ní dàrú o. Mo gbàdúrà gbogbo yín ẹ̀ ní sọkún lórí ọmọ o. Àrẹ̀mọ, ah, mo dúpẹ́ o. Ẹ ojú rẹ rèé.
Ìyá ọba,
Kábíyèsí.
ṣe rí inú mi dùn, ayọ̀ mi kún. Láti òní lọ, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé ààbò tó péye ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ò sì fi í sílẹ̀. Ẹ ó máa kó àrẹ̀mọ àti àrẹwà, ẹ máa jọ máa bá yín lọ láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn nígbàkúgbà lóòrèkóòrè. Ẹ ṣeun. Láti òní lọ o, inú mi dùn, ayọ̀ mi kún. Ìlú yìí ó ti di ti Kìrìsìtẹ́nì, tí í ṣe ti Kiriyó.
Ògo
Jésù Kristi nìkan la ó máa sìn. Ah, ìyá ọba, ẹ fún wa ládùúrà.
Ohun tó ṣẹlẹ̀ yìí, mo wá gbàdúrà fún gbogbo ìlú lápapọ̀. Mo gbàdúrà fún ọ kábíyèsí, mo sì gbàdúrà fún àwọn ọmọ, mo gbàdúrà fún olórí mi. Ní àsìkò tí ẹ wá gbé ìgbésẹ̀ tí ìlú padà sí Kiriyó yìí, yóò tu gbogbo ìlú lára.
Àmín.
Ohun ìdágìrì kò tún ní wọnú ìlú lọ́rùn.
Àmín.
Ohun gbogbo tí ẹ bá ti wí pé kó ṣẹ ni yóò máa ṣẹ.
Àmín Jésù.
Ohun gbogbo tí ẹ bá ti sọ pé kó lọ ni yóò máa lọ.
Àmín.
Ohun gbogbo tí ẹ bá ti sọ pé kí ó wá ni yóò máa wá.
Àmín Jésù Kristi.
Aláboyún ilé abíwẹ́rẹ́.
Àmín.
Àgbọ̀n á máa tọwọ́ àlàbò sùn.
Àmín.
Ọlọ́mọ ò sì ní pàdánù.
Àmín.
Ẹ ò ní fojú sọkún ọmọ.
Àmín Jésù.
Bákan náà mo tún gbàdúrà fún àwọn ọmọ mi. Lórúkọ Jésù Kristi yìí tí ẹ gbẹ́kẹ̀lé tí à ń sìn tó gbà yín sílẹ̀ lọ́wọ́ ikú, ẹ ò tún ní rí ibi mọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù mo gbàdúrà fún yín, alúnípa ò ní rí yín lù.
Àmín.
Barimu nítapa asẹ́rí kankabuli àwòmọ̀ ní bùnìkàtà fìjì kànáà sẹ̀bùlì kankabuli já ó ná ọmọ tẹ̀bí ibú ṣẹlọ́lá káfájìrì ìtẹ̀ ibú wa onímájẹ̀mú ọ̀rọ̀ kàǹkà tí ń gbé.
Olúwa ní kẹ́ ẹ yí padà.
Ọ̀rọ̀ ṣùnùkùn tí ó
Ẹ̀yin tẹ́ fẹ́jú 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 mọ́mọ́ lọ́mọ.
fojú ṣùnùkùn wọ́ àkàbọ̀.
Tá Olúwa ní kí n sọ fún yín pé ẹ yí padà. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, Olúwa ló máa jẹ yín níyà. Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tún wò onímọ̀ọ́mọ́, onímọ̀ọ́mọ́. Jésù ló lè ṣe, Jésù ló lè gbàlà. Bàbá mi kí mi lára gbàgbà pé orúkọ òun ní ìgbàlà táwa fẹ́ láti mọ̀. Ó ní nípasẹ̀ orúkọ Jésù gbogbo ẹkún máa ṣe kí ni ó máa wọlé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ rẹ̀ ní, orúkọ rẹ̀ ní, orúkọ rẹ̀ ní ìgbàlà fún gbogbo ẹ̀dá ènìyàn. Orúkọ rẹ̀ ló ń wo ni sàn, orúkọ rẹ̀ sì dá ìdè, orúkọ rẹ̀ sì tún ìdè. Jésù ló gbàlà. Ará ọ̀rẹ́ ẹ wá ti wò oyin mọ́mọ́. Ẹ gbọ́n náà, tó bá wà nílé tó ń gbọ́ mi, tó bá wà lọ́dẹ̀ tó ń gbọ́ mi, máa rántí wípé olùgbàlà òun ni olùgbàlà, olùgbéga òun ni olùgbéga. Bíbélì sọ pé tí aago kékeré bá ṣe bẹ̀rù, dídùn lóhùn láti sọ di ńlá. Mo fẹ́ sọ yín di ńlá nínú ìlú yìí lórúkọ Jésù. Jésù fẹ́ gbà ọ́ là, Jésù fẹ́ wò ọ́ sàn, Jésù fẹ́ gbà ọ́ là, Jésù fẹ́ wò ọ́ sàn.
Onímájẹ̀mú tá gbé lójú ogun abínú kan tá kàǹkà làbí ikú kàǹkà kàkàkà jàjàyà kékeré òní.
Ẹ dákun, ẹ gbọ́n náà, Ta ni jẹ́ báwọn náà? Jésù, Jésù, ìgbàlà, ìwòsàn. Arákùnrin sì ṣe ń darúkọ orúkọ Jésù, iṣẹ́ lára mi ń dìde o.
Kò ike bímọ kò kó wa. A ní kí ló dé? Ó lè tóun jẹ òtítọ́.
Arákùnrin! Arákùnrin! Gbogbo ohun tẹ̀sí ń kéde látàárọ̀ ni mo gbọ́ o. Ṣùgbọ́n ìbá wù mí kẹ́ ẹ tẹ̀lé mi torí àwọn kan ò nífẹ̀ẹ́ sí láti rí yín.
Kí n tẹ̀lé ọ?
Bẹ́ẹ̀ ni.
Kémi ó tẹ̀lé ọ?
Bẹ́ẹ̀ ni.
Wá o, mo wá kéde Jésù Olùgbàlà fún yín ni wípé kẹ́ ẹ yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, kẹ́ ẹ fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, kẹ́ ẹ jẹ́ kẹ́ṣẹ̀ kó dágbére fún ara ilé ayé yín. Ẹ wo bí o, èmi ò níbi kankan rè, bẹ́ẹ̀ sì rèé níbi kankan lọ.
Ọlá Jésù gan mo fi bẹ̀ yín.
Èmi gan ló fi bẹ̀ mí o. Ọpẹ́ ọlá Jésù.
Ọlá Jésù náà mo fi bẹ̀ yín.
Tó sì jẹ́ pé Jésù yìí lágbára pọ̀.
Kenkuni kenko mọ̀kàndó wa kẹ́ntẹ́ so wa kẹnu kọ̀ǹgò mọ̀ndó bí wa kẹjọ́ ló wà dẹ́nẹ́ kẹ́ńkó mọ̀kàndó wa kẹ́ńkó ní kẹ́ńkó se wa. Onímọ̀jẹ̀mọ́ ọba mi, ọba mi nílé, ọba mi lóde, àjẹní kẹ́kẹ́ ọ̀rọ̀ mọ̀tò ní ké wa.
Mo rí ara mi, mo rí ara mi, mo rí ara mi sínú ẹ̀jẹ̀ Jésù.
Ibi tá à ń lọ ládé.
Ṣé ẹ wá rí báyìí? Wọ́n ẹ̀ lágó lé ọ̀sà o.
Kí ló dé tó ń lago?
Èèwọ̀ ni.
Èmi wa ló fẹ́ ṣe.
Ẹ jẹ́ àgbẹ̀ síbí.
Káfíń tó ṣe sí Késàrì fún Késàrì. Káfíń tó ṣe tọ́lọ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ ni o. Ẹ mọ̀ fẹ́ lọ.
Ọ̀rọ̀ tí
Sínú ẹ̀jẹ̀ Jésù, sínú ẹ̀jẹ̀ Jésù. Mo rí ara mi, mo rí ara mi.
Ọ̀rọ̀ tí ń bẹ nínú ènìyàn ọjọ́ tó bá
Mo rí ara mi sínú ẹ̀jẹ̀ Jésù. Sínú ẹ̀jẹ̀ Jésù, sínú ẹ̀jẹ̀ Jésù kẹ. Mo rí ara mi. Mo rí
Alọ́lẹ̀ tẹkùn níyà bẹ́ẹ̀ tún ní. Ẹ̀rí wá kàkà bó.
Wojú mi. Ìyá òòṣà! Ìyá òòṣà! Ìyá òòṣà ooo! Ọmọlẹ́wà wojú mi! Ìyá òòṣà! Ìyá òòṣà!
Ìyá ọmọlẹ́wà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọmọlẹ́wà ni. Ọmọlẹ́wà ni òun rèé.
Ọmọlẹ́wà bíbò.
Látàárọ̀ ẹ bá mi wò, ẹ bá mi pè é. Ẹni kó dìde.
Ọmọlẹ́wà.
Ẹni kó ọmọlẹ́wà dìde.
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà. Ìyá ọmọlẹ́wà. Ó kó òkú o. Ìfọlágbára nìwọ náà.
Lóòótọ́ ni.
Ó ti wá àwọn ọmọlẹ́wà báyìí.
Ọgbọ́n tó kú sẹ́kù lóhùn gan-an.
Ó dà, ìyá ọmọlẹ́wà. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ yóò mọ̀nà ṣá ni.
Kílẹ̀ kó yá kó ṣá o.
Ṣá fọkànbalẹ̀.
Ọmọlẹ́wà.
Fọkànbalẹ̀ yóò lálàáfíà, fọkànbalẹ̀.
Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà jọ̀ọ́. Ọmọlẹ́wà jọ̀ọ́ dá mi lóhùn.
Mo rí títí mo bá dá jùlọ ọ̀hún.
Ọmọlẹ́wà.
Wọ́n jẹ́ gbẹ́jẹ̀lẹ̀ padòdò. Wọ́n ní wọ́n bá wọn jẹ́.
Ọmọlẹ́wà.
Wọ́n ní mi ò gbọ́dọ̀ bá wọn jẹ́.
Jọ̀ọ́.
Wọ́n ní nítorí kí ni?
Ọmọlẹ́wà wojú mi.
Ọmọlẹ́wà kẹ́. Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà dá mi lóhùn. Ìyá òòṣà.
A ní òfọkànbalẹ̀ yóò dìde. Ọmọlẹ́wà.
Mo ti fọkànbalẹ̀.
Ọmọlẹ́wà dìde.
Ọmọlẹ́wà.
Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Bàbá tó péye bòmí.
Máa wo ọmọ Làbákẹ́, ẹ máa wọlé.
Bí mi ṣe ń bọ̀ ní òwúrọ̀ yìí, mo rárákùnrin aláṣọ àlàyé.
Ẹ lẹ́yà wa. Ẹ Jésù àgbàkóso.
Torí ẹ̀ mo Arákùnrin, ohun tí mo ní ẹ wá wò rèé o. Ìyálọ́jà ti sapásapá lórí ẹ o. Ó rèé o.
Ẹ ó ṣeun arábìnrin. Ṣé wọ́n lórúkọ mẹ́ta tẹ dárúkọ yìí? Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ni. Àwọn ọlọ́pàá láti òde ọ̀run wá tó wọn sọ́kà láti gbé ọmọ náà dìde. Jọ èmi lórúkọ rẹ̀ ti ń jẹ́.
Ọmọlẹ́wà ni. Ọmọlẹ́wà.
Lórúkọ rẹ̀ ti ń jẹ́.
Ọmọlẹ́wà.
Já ta já ta. Ọmọlẹ́wà lórúkọ rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ìyá òòṣà, ẹ bá mi bomi jáde. Bàbá mi. Ọba tó ń bá mi bọ̀ yóò máa bá mi lọ, kò ní fi mi sílẹ̀ láíláí títí ògo yóò fi dé. Tá ẹ bá mi bomi síta. Jésù Kristi kò ní fi mi sílẹ̀ láíláí títí ògo yóò fi dé. Tá ẹ bá mi bomi. Ọmọlẹ́wà bí kẹ́hìn kókọ rẹ̀.
Ọmọlẹ́wà ni. Ọmọlẹ́wà ni. Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Tá tá kò ní fi mi sílẹ̀ láíláí títí ògo yóò fi dé.
Ẹ yọ ẹ dáhùn.
Ẹ bá ń bomi. Ẹ gbé omi sọ́ọ̀tẹ́lẹ̀ ọwọ́ mi. Ẹ gbé gba orí ọmọ wọn. Ẹ gbé gba orí ọmọ wọn. Ẹ ṣé, ẹ ṣé. Ṣé ẹ nígbàgbọ́? Ṣé ẹ ní ẹ sọ̀rọ̀ sókè jẹ́ nǹkan, ṣé ẹ nígbàgbọ́?
Tó bá rí bẹ́ẹ̀ pẹ́ nígbàgbọ́, Olúwa Ọlọ́run alágbára, adúpẹ́ lọ́wọ́ rí, adúpẹ́ lọ́wọ́ yín pé máa ń gbọ́ tiwa. Orúkọ Jésù ẹ̀sìn ń gbọ́ tiwa síbẹ̀, ẹ sì jẹ́ kí àwọn tó gbẹ́kẹ̀lé yín kan jogún òfo. Oníkẹ́gbẹ́ kékeré má ṣe bẹ̀rù, onídídùn lọ láti sọ di ńlá. Ó yá lórúkọ Jésù, ọba mímọ́, Ọlọ́run àwọn mímọ́, ó yá ẹ̀mí mímọ́, ó yá ẹ bá mi gbé dìde, ẹ bá mi gbé dìde. Gbogbo ẹ̀mí ẹ̀ ti bọ̀, ẹ̀mí ọmọ yìí ti ń bọ̀ o, ẹ̀mí ọmọ ẹ máa gbàdúrà, ó ti ń bọ̀, ó yá ẹ gbé dìde lórúkọ Jésù, ẹ gbé dìde. Já tá Sátánì lórúkọ Jésù, ẹ gbé dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde, ẹ gbé dìde lórúkọ Jésù tọ́lọ́wà. Dìde. Jésù Kristi dìde lórúkọ Jésù.
Ọmọlẹ́wà, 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 ọmọlẹ́wà.
Jésù Olúwa wa, Jésù Olúwa wa, yàtà ẹ ti gbàgbọ́, ẹ má gbàgbọ́, ẹ má gbàgbọ́, ẹ gbàgbọ́. Jésù Olúwa wa, Olúwa wa, ọba tó ń bá mi bọ̀ yóò máa bá mi lọ, ẹ gbàgbọ́, kò ní fi mi sílẹ̀ láíláí títí ògo yóò fi dé. Ẹ jọ̀ọ́, Olúwa mi sọ wípé kí ẹnikẹ́ni kó má pe orúkọ Olúwa lórí asán, ẹ má pe orúkọ mi Olúwa mi ní èké. Mo jíṣẹ́ tí Olúwa rán mi. Mo ti.
Ẹ wá, ẹ má ti lọ. Aláṣọ àlà, ọmọ Làbákẹ́, etí mi nìkan kọ́ ni ó gbọ́ lé, ojú mi nìkan kọ́ ni ó rí. Ó yá ilé kábíyèsí.
Olúwa mi lọ ṣiṣẹ́, èmi kọ́ mo ṣiṣẹ́.
Àjọ̀dé ilé kábíyèsí.
Àtolúwa tó ṣiṣẹ́. Àtolúwa tó ṣiṣẹ́.
Àjọ̀dé bẹ́ẹ̀ ni kí kábíyèsí. Olúwa gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ rìnrìn àjò lọ́sẹ̀ tá a wà yìí o.
Alàgbà. Alàgbà.
Olúwa gbọ́dọ̀ rìnrìn àjò. Olúwa tó ti sọ̀kalẹ̀ síbí, ó yá nílé kábíyèsí.
Alàgbà.
Ọmọ
Ọba tó ń bá mi bọ̀ yóò máa bá mi lọ.
Ó wọlé olórí burúkú sọ́dọ̀ olórí ire alómi ní.
Akọgun ìjà o, akọgun ìjà o, akọgun ìjà o.
Ọmọ olùkọ́ aláìlú ọkọ̀mọ̀jẹ̀ ará àlàlà ará gbàgìrì. Ẹ̀yin la wá rí o.
Èyí ṣe tí ò sí yẹ́nìdé ẹ máa pèrè tẹ́.
Ẹ jẹ́ ká
Ẹ dá wa bẹ́ bàbá.
Dára ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́. Èyí ṣe ẹ̀wẹ̀, kí ló dé, kí mo ṣe fún yín o?
Bàbá, igi já lóko para lé, àjájì ó pèrò ọ̀nà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo ẹlẹ́yẹ o bàbá.
Kí ló dé, kí lẹ ti ṣe?
Bàbá, ẹyẹ ò pé mọ́ o. Gbogbo ẹyẹ láṣọ wọn ti fàya o.
Ẹ bẹ sùn ní.
Agbára burúkú làwọn kiri yẹn gbé dání o.
Àwọn kiri yóò ní ẹ̀ ń dà yín láàmú.
Agbára ńlá ni wọ́n.
A gbìyànjú o.
Àwọn ní ẹni wọn ò jẹ́ kẹ́ ẹ rí mú mi. Ẹ ti ṣe nǹkan kan, kíní kan ti ta sínú omi yín tẹ́ ẹ mọ̀. Ẹ wo bí tó bá jẹ́ yín ni àwọn tó yẹ kẹ́ ẹ fọwọ́ kẹ́ fún gbàdí láì kẹsẹ̀ wọn lọ́mọlẹ̀, kẹ́ mú wọn ní gìrìgìrìgìrì, kẹ́ kì wọ́n lójijì. Ẹ máa lọ, ẹ máa lọ. Ibikíbi tẹ́ ẹ bá ti rí nǹkan ewu, ibikíbi tẹ́ ẹ bá ti rí nǹkan ewu, ẹ pè mí, wọ́n dá yín lóhùn.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ pè mí, wọ́n dá yín lóhùn.
Àbẹ́ ń gbọ́ wòlíì Sámúẹ́lì, ọmọlẹ́yìn ìyá agun mẹ́rin, ó ṣiṣẹ́ ìyanu, ó ṣiṣẹ́ ìwòsàn nù Olúwa yìí. Ó dùn mí pé ẹ̀ sí láàfin.
Kábíyèsí, sàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. Ohun ìyanu wo lẹ rí tẹ́ fẹ́ wí fún wa? Ẹ já gbọ́.
Ọmọ ìyá lọ́jà tó ti kú fínfín tọ́gbẹ̀mí mi, ọmọ àjídìde bẹ́ẹ̀ ni ojúkorojú mi báyìí mo fi rí ó jí.
Kábíyèsí, sọ̀rọ̀ wọn kiri yóò lẹ fẹ́ sọ ni tẹ wá ń pọ́n lé tóun kò tóun àpọ̀n ó ní ohun tádìyẹ ń jẹ kágbàdo kó tó dáyè, ọ̀rọ̀ wọn ò tó pọ̀n.
Kábíyèsí, òótọ́ lolóyè òsì sọ, àmọ́ ìgbà àtijọ́ ti lọ, ká mú ohun ọ̀tun ṣe ń sìn.
Ọ̀kárí olórí, ọ̀rọ̀ gidi ló sọ. Ṣé ọ̀wọ́ pé ká má gbà ọ̀rẹ́ àwọn kiri yóò bẹ nígbàgbọ́ ọtí? Mo gbọ́ ọgbọ́n tó lórí sọ bẹ́ẹ̀ ni lóòótọ́, ohun àtijọ́ ti ré kọjá lọ. Nǹkan ọ̀tún ni ẹja múṣe. Ẹ wò ó, ṣé má tàn yín, ọ̀dọ̀ mi ni kún àbí ń bá yóò mọ̀ mọ̀ ìyálóde. Ẹ wò ó, láìpẹ́ láì jìnnà àwọn kiri yóò wọ́n túbọ̀ gbilẹ̀ sínú ìlú wa. Èmi mo sọ bẹ́ẹ̀.
Kíní kan balẹ̀ omi woro mi woro, kíní kan balẹ̀ omi wàrà mi wàrà, kíní kan balẹ̀ oró jìjì wọ́wọ́ jìjì wọ́wọ́ bíi sáàgó. Ẹ̀yin ìyá mi o, Ọ̀sán ni màá fẹ́ kókó àjẹ́. Ẹ máa bọ̀. Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú rìn. Ṣé àṣẹ ń ṣe?
Ọbẹ̀ òdùnná.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó ti dojú òkòrò gbárí, ó ti dojú kàṣewọ̀, ó ti dojú ẹ̀mí ní gbárò, ó ti di hárò lódindi, ó ti dojú náà wà yìí. Wọ́n ti dé sí àwa náà ká sì wọ̀ sí ẹ lọ́rùn. Gbogbo àwọn ẹlẹ́sìn burúkú tí wọ́n bá wọ̀lú, tí wọ́n bá náwọn ò ní jẹ́ àṣẹ tí a ọbẹ̀rẹ̀ṣẹ̀ ìwọ̀n ọ̀rọ̀ okùn ọrùn ọ̀run lọ́rùn rẹ̀ tí wọ́n ta. Ẹ máa wo ń tí, ẹ máa wo ń tí. Ẹ̀yẹ́ tọ̀ mí wá, ẹ̀yẹ́ fún tọ́. Ẹ lọ sílùú Akóredé, ẹ̀yin ọlọ́ọ̀rẹ́ gbọ́bẹ̀ jìgìjìgì. Ẹ fi wọn lákàlàkà bí igi àdárọ̀, ẹ gbé wọn lórí àtẹ bí ẹran tuntun. Ẹ gbọ́ bá wọn. Ẹ̀yẹ́ wojú, ẹ̀yẹ́ sọ̀dá.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ẹ lọ ìlú Arówójolú, ẹ lọ rèé gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, ẹ tarí wọn sí kòtò, ẹ jẹ́ ń mú mọ̀ pé ẹyẹ pé méjì. Ẹ gbọ́ bá wọn. Ẹyẹ èmi rẹ lájọ dúró sílùú ọgbọ́n.
Ó ti dàṣẹ.
Ẹ ṣe tán.
Mo kí yín o, ọba ìlú Akóredé. Mo ń kọjá lọ ní àyín ni mo ní kí n yà kí ọba àtàyìn ìjòyè. Mo sì ń rọ̀ wá ká jẹ́ kí ọ̀rọ̀ Kristi kó máa gbé inú wa. Gẹ́gẹ́ bí ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 12 ti wí nínú ìwé èdìdì ọ̀rọ̀ Ọlọ́run. Kí ó ní ká jẹ́ kí ọ̀rọ̀ Kristi kó máa gbé inú wa nínú orin ìyìn àti nínú orin ọpẹ́, ká sì máa gbára yín níyànjú. Nítorí ẹ̀, bí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń bẹ ní ìlú ọba, kò tún sí pé bóyá à ń wọnú ìdààmú àbí à nǹkan kan ṣẹlẹ̀. So
Ìyá àgùnmọ́rin, kẹ́ ẹ tó lọ, ẹ ṣé mo dúpẹ́. Àwọn onílẹ̀ náà yóò máa tì lẹ́yìn ojú òní tì í. Ẹ pé ẹ ní ẹ̀rín kọjá, ẹ wá ní kẹ́ ẹ kí wa láàfin. Ẹ sì ní kí n jẹ́ kọ́rọ̀ kí sì kọ́ máa jọba nínú ìlú wa yìí, ká sì fòótọ́ máa darí.
Bẹ́ẹ̀ni.
Á ṣe. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá ń lọ, wọ́n ràn lórí sí yóò fún yín nìkan kékeré kẹ́ bá ń fọwọ́ bà kẹ́ ẹ fi yín máa ṣe iṣẹ́ ìránṣẹ́. Ẹ kárí, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun.
Ajíbọ́lá ló bí èṣù, èṣù ló bẹ́ ní ńlá. Àjọ̀nú ìjì o! Àjọ̀nú ìjì o! Orí kẹta rẹ̀ rèé o. Tatiwere ni tèkúté ilé. Àbí ọmọ ìgbẹ́kọ̀ ọmọ ẹ̀ kó má tatiwere. Kó wá jẹ́ mi ní hóhà. Àjọ̀nú ìjì o! O ṣeun. Báyìí tiẹ̀ rí. Àjọ̀nú ìjì. Ohun tí mo ti torí rẹ̀ pè ọ́, tìtorí àwọn aráàlú yìí ni. Wọ́n fẹ́ pa ìṣẹ̀ṣe wa rẹ́. Wọ́n ní tìtorí ẹ̀, wọ́n ní pé ẹ̀sìn àjòjì ní ká máa sìn. Wọ́n ní àgbọ́dọ̀ bọ̀ òrìṣà kankan mọ́. Ní nǹkan tó gbọ́dọ̀ ṣe é ṣe. Mo fẹ́ kó dúró tì mí digbí. Mo fẹ́ dojú kọ wọ́n. Mo fẹ́ bá wọn jà, mo fẹ́ mì wọ́n lògbòlògbò. Kọ́mọ̀ yìí pé ìṣẹ̀ṣe ò ṣeé parẹ́.
Nígbàkúgbà mo wọ lóyún o, tó bá pè mí lọ́sàn-án, mo jẹ́ ọ.
Àṣẹ.
Bó pè mí lóru, máa jẹ́ ọ.
O ṣe bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbà nínú ìlú yìí. Wọ́n ó fojú wọn rí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Arẹwà! Arẹwà! Arẹwà!
Ó ẹ̀gbọ́n mi. Ṣé o sì?
Arẹwà, nǹkan kan ló sọ sí mi lọ́kàn tí mo sì lérò pa àti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù lórí ẹ̀.
Lọ́nà wo?
Bí n bá wò dáadáa, yóò ti mọ́ lọ sí òṣùpá 3 tí ìyá ọba ti kú òun lé yìí, á sì wẹ́yìn wọn wò.
Òótọ́ lẹ sọ, èmi náà ń wò ó, àmọ́ kí la ó wá ṣe báyìí? Nǹkan tẹ́ bá ti ní a ṣe là á ṣe.
Ọ̀dà báwọn, ọ̀dà báwọn. N tá ṣe ni pé a wà mọ́ lọ sí ìlú Arówójolú, èyí tí ṣèlú bàbá tiwa. Mo wá nígbàgbọ́ pé nígbà tá a bá fi wọnú ìlú Arówójolú, á pàdé ìyá ọba lọ́nà.
Ó dà báwọn, àmọ́ nílùú bàbá wa ní ọ̀hún, àwọn ẹ̀ṣọ́ máa ń tẹ̀lé wa káàkiri, àmọ́ ní àárẹ̀ kò sẹ́ṣọ̀ọ́, bẹ́ẹ̀ la sì mójú ọ̀nà dáadáa.
Làákàyè ń bẹ́nu tó sọ, àmọ́ kíní kan ni wọ́n fi dá ọ lójú. Sórí ńgbà táwa ń lu bàbá wa wọn, báwọn ẹ̀ṣọ́ ti mọ́ tẹ̀lé akiri tó mọ́ tẹ̀lé akiri wọn. Èmi mọ́ fojú sọ́nà. Èmi mọ́ fojú sọ́nà.
Ó dá yín lójú.
Dídí.
Dáńgbà wọn, ẹ jẹ́ máa lọ.
Jámọ̀ lọ, lọ́ọ́ tilẹ̀kùn, kọjá mọ́ lọ.
Ó ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Mo mọ̀ pé Olùgbàlà mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo mọ̀ pé Olùgbàlà mi ń bẹ láyé, ó ń bẹ láyé.
Ọdúró bẹ́ẹ̀ tani mo ti ń wọ́ ọ ti pẹ́. Ifá ò mà ṣe o. Lẹ́ni nílẹ̀ ọmọ.
Ó tó, mo gbá gàrí lọ́wọ́ yín àbí mo gbépo lọ́wọ́ yín tẹ̀ fi ń wá mi kiri?
Líwọ̀.
Orúkọ Ọlọ́run gágo lèmi.
Gbómi kaná, gbómi ìjà kaná kí n bẹ́ẹ̀ fọwọ́ bá o. Àwa ń di ẹran mọ́lẹ̀, ìwọ ń tu. Ọ̀ ń pe bàbá rẹ̀ kan, bàbá rẹ̀ wo ní bẹ lọ́run, pé bàbá rẹ̀ tí ń bẹ lọ́run ọ̀hún kó pè sàkalẹ̀ bá mi ní.
Ìyún Jésù Kristi Olùgbàlà, ọba tí ń gba gbogbo ènìyàn là.
Mo fẹ́ rí.
Ọba tí ń ṣẹ́gun, ọba tí ń wí tó sì ń ṣe bẹ́ẹ̀. Kábíyèsí o! Ọlọ́run mímọ́ o! Ọlọ́run tí ń gbọmọ níjà, tẹ́hùn sì ń bọ níjà.
Dákẹ́ gbẹnu rẹ sọ̀hún. Tẹ́ńtẹ́ àwo tẹ́ńtẹ́, tẹ̀ǹtẹ̀ àwo tẹ̀tẹ̀, kàkàkà wo tẹ́, àwo àràbà. Àjọ̀nú ní igi o! Oúnjẹ rẹ ti dé o.
Ó tó.
Àjọ̀nú ní igi o! Àjọ̀nú ní igi o! Sáré tètè kó wá jẹ́ mi. Tàbí ẹmọ bá gbọ́wọ́ ẹ̀kún ọmọ rẹ̀ yóò sáré tètè. Tàbí wéré lè ṣe kéré.
Ó tó, ó tó bàbá. Gbẹdúró bẹ́ẹ̀, àṣẹ ni Ẹlẹ́dùmarè máa pa, àṣẹ Ẹlẹ́dùmarè pa, àṣẹ Ẹlẹ́dùmarè pa. Ẹni tó jókòó ní gbọ̀ngàn gágó ní ọmọ agbábẹ́ ìjọ Ẹlẹ́dùmarè. Àwọn ìwé tọdún wa pé ìwọ́n ní abúwá tó díwá. Ọlọ́run ẹni àwọn agbẹ́kẹ̀lé, òun yóò gbà ní kókó ẹran pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àti àjàkálẹ̀ búburú yóò fi yàpá rẹ̀ bò wá. Olúwa mi o! Olódùmarè! Àbá tí ń wí kí a tó wí, àbá tó fò kí a tó fọ̀, Ẹdùmarè! Jésù, Jésù Olùgbàlà, mo dúpẹ́.
Mo wá dolú yọ̀bọ̀ ní ìlú.
Ìwọ ló ní gbogbo yìí.
Yọ̀bọ̀ ní tẹ́ẹ̀dì ń dà.
Jésù.
Mo wá yọ̀bọ̀ lọ́wọ́ ikú.
Olúwa mi. Má fi ọmọ rẹ sílẹ̀ kojú sí i. Má fi ọmọ rẹ sílẹ̀ kojú sí i. Jésù Kristi. Olúwa mi. Ilẹ̀ bàbá. Ilẹ̀. Mo ní ilẹ̀. Bàbá. Ilẹ̀. Bàbá. Ẹ̀mí dìde. Bàbá ọ̀ṣọ́ o. Jésù òjé. Ẹ̀yin lẹ́ni gbogbo ọpẹ́. Jésù ló ní gbogbo. Àmì wo ni mo rí? Àmì wo ni mo? Yé! Àmì wo rè? Mo gbé, mo gbé, àmì wo? Yé!
Kí ló ṣe tó ń bẹ̀rù? Mo fẹ́ kò mọ̀ pé òjò ni ó tẹ̀lé. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ìyín lẹ́lẹ́dùn ti fi hàn mí nílùú ọgbọ́n tí wọ́n sì ní máa bọ̀ ọ́ bá ẹ̀ pẹ̀lú ogun tó ń jà lọ́wọ́.
Màmá, ẹ rí, ẹ rí, Olúwa ṣe pé mi kú.
Ẹ ti rí.
Màmá, kò yé mi, àjọ níbẹ̀ ò ná pé kan tó kú dànù ló fẹjú, ló fẹjú.
Fẹjú kí ni? Fọkàn rẹ balẹ̀. Ọgbọ́n tó sọ nínú ìwé Àìsáyà orí 51 ni.
Èèyàn ti kà ní.
Orí kìíní. Ó ń sọ fèmí àti rẹ wípé ó ní ṣọwọ́ Olúwa, ṣọwọ́ òun kúrú láti gbà wá ni, ọwọ́ Olúwa kò kúrú láti gbà ni. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ìhín lẹ́lẹ́dùwà ti fi hàn mí ní ìlú ọgbọ́n láwùn tó fi
Ìyá o! Ìyá o! Ìyá o!
Jẹ́ Olúwa bá wí. Olúwa bá wí, gbogbo agbára yóò domi.
Ṣe pé àwọn níbi níbi yóò kún fún ibi, nítorí náà ibi kì yóò dé bá mi. Nígbà tí bàbá wa Dáfídì tún máa sọ̀rọ̀ nínú orin Dáfídì 119 119 ẹ̀kọ́ ọkọ̀ ẹ̀sán, ó láti dá mi lóhùn wípé ìró ayọ̀ là ń gbọ́ àti ìṣẹ́gun nínú àwọn olódodo. Kò sí ipa kan tó ṣe, kò sí agbára kan tó lò èmi kọ́ láṣẹ fún ọ kí gbọ́ kí gbọ́ Olódùmarè. Nínú orin Dáfídì 143 ẹsẹ̀ ìkíní, ó sọ fún mi wípé Olúwa, Olúwa gbàdúrà mi láti lọ sílẹ̀ gbẹ́rù ẹ̀bẹ̀ mi. Olúwa o, ojú àná òtítọ́ rẹ dájú lọ́rùn, nítorí kò sẹ́ni tí ó wà láàyè láàyè náà níwájú rẹ, nítorí tí wọ́n ṣe rẹ Olúwa gbà mí jẹ́ Olúwa kò bá wí gbogbo iṣẹ́ rẹ̀ asán ni. Ó yá kó domi, ó yá kó domi, ó yá kó domi. Ìjọba kó bà ọ́, ìjọba kó bà ọ́, ìjọba kó bà ọ́, ìjọba kó bà ọ́. Olúwa ṣe, mo dúpẹ́. Olúwa o, Ọlọ́run, nítorí kò wà lẹ́yìn mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Wọ́n lè tí o máa kọ́. Bàbá, nítorí pé ó ní wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo ayé lọ. Nítorí náà wọ́n gbé ọ̀rọ̀ rẹ jáde, ó ní kì yóò padà sọ̀rọ̀ láì ṣiṣẹ́ tí ó rán. Mo dúpẹ́ tó jà fún mi, mo kẹ́gbẹ́ ọ́, ó dá wa lóhùn. Olúwa ṣe, nítorí pé ìwọ ni Ọlọ́run, ọba tó gbé ní níjà, ó gbé ní níjà, kẹ́rù ó bo níjà.
Akíntóbi Àjàyí wá bí ti
Ẹ ti lọ màmá.
Ṣé àtẹ̀lé mi?
Ẹ̀rí mi kò yí padà.
Ó yá tẹ̀lé mi báyìí.
Ẹ̀rí wa.
Ẹ̀gbọ́n mi, ṣáwa tí wàá ṣìnà báyìí, ṣápá ọ̀tún lágbàrá bá pa òsì.
Arẹwà, wọn ò láìfi rẹ o. Bọ́ọ̀lù ti sẹ́pà sí náà lọ́nà tó dá lójú tó ju nǹkan mi lọ.
Ó dá ń gbà ń. Níbo la gbà báyìí, ṣápá ọ̀tún náà bá pa òsì?
Bá ti gbà á, ọ̀nà rẹ̀.
Ó dá yín lójú.
Ọ̀nà rẹ̀.
Ẹ dúró gbọ̀n.
Wo bọ́ọ̀ bá tẹ̀lé mi, ń lọ ń tèmi nù.
Ẹ dúró.
Mọ́ tẹ̀lé mi.
Ẹ dúró sí rẹ̀ mí.
Máa tún ṣẹ̀dá mi yàn ire. Bí bá padà wáyé yìí, bí bá padà wáyé yìí, máa bí àyànmọ́ mi yàn sí ire.
Arẹwà, lọ́nà tó dá lójú ju nǹkan mi lọ. Mo sògùn àìkú fún ọ, ọ̀ní ọ̀jẹ̀, ọ ti kú ni.
Tó dìgbà tí bá wá kú ni.
Ó díẹ̀ lè kú, àmọ́ nǹkan tí ń fi dán lójú. Sórí ọ̀gángan ọ̀nà yìí, ọ̀gángan ọ̀nà yìí, nígbà bá dópin ọ̀nà inú ìlú aró ojú olúlajà sí wọn.
Ó lè dá yín lójú.
Gidi.
Jehovah. Àrẹ̀mọ, ọmọlẹ́wà, níbo làwọn ọmọ yìí wá lọ? Ó dá Olódùmarè, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o máa ń gbọ́ tèmi, ìwọ yóò sì máa tẹ̀síwájú láti gbọ́ tèmi sí. Mo wá bẹ̀ ọ́, má jẹ́ kí ọmọ aráyé fi àwọn ọmọ wọ̀nyí dà mí láàmú. Ibikíbi yòówù kí wọ́n lè wà, mo fẹ́ rí wọn, Elédùà. Bó bá wá jẹ́ pé tìrẹ ni láti ẹ̀kún rẹ̀.
Àrẹ̀mọ, Arẹwà.
Ìwí fún ọ, ìwí fún ọ, a ti dénú ìlú tán. Bọ́ọ̀ tí ń wò ìyàwó yìí nìsín, aráàlú aró òjòlú ni.
Ọ̀rọ̀ yìí dàbí ẹ tó fẹ́ sun jẹ tí ìfẹ́ kó para tó wá ká gbọ́ sídìí àrò, kí lè mọ̀ pé yóò ṣẹlẹ̀?
Tó wá ká gbọ́ sídìí àrò.
Ṣé ẹ mọ̀ pé igbó àwọn àyà ẹlẹ́yẹlẹ wà ní?
Ìyá wa, ẹ má bínú. Ìyá máa padà.
Níbo ẹ ti dẹran wa nù.
Ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá bí ti.
Tó o Lédùà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o fi àṣírí ìdí ọ̀rọ̀ yìí hàn mí. Àyákọ́ àwọn ẹlẹ́yẹ wọ̀nyí wọ́n wá sí ìwà gbé mi lọ́mọ lọ. Ẹ bọ́ lọ́run pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Ẹ̀yin kan mọ̀ pé egun lẹ́nu lẹ̀ ń ké sí.
Bí ti gbani, ọba ẹ̀rí wa kò yí padà, ẹ̀rí wa bí tàtijọ́. Oníṣẹ́ ńlá wa bí tàtijọ́, ọmọ mẹ́rí wa bí ti gbani.
Arábìnrin, gbogbo ìbànújẹ́ ayé ẹ̀yọ́ abọ́ mi lọ, ọkàn á balẹ̀, òní bá láyé fọwọ́ tì ọ́.
Ẹ̀rí mi kò yí padà, ẹ̀rí wa ò títí la. Alẹ́ náà sẹ́rí kanáka màtìbú náà yà fàlí kanáka
Òkúta látòkè láì ṣe ewé, èyí tí wàá jẹ́. Kábíyèsí rẹ Olódùmarè, kí ló ṣẹlẹ̀?
Àìsáyà, Àìsáyà, Àìsáyà.
Ìránṣẹ́ rẹ ń gbọ́, Olúwa mi.
Olúwa ní kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ mi kí ẹ yí padà. Fi ẹlẹ́ṣẹ̀ tí ò ń ṣiṣẹ́ fún yìí sílẹ̀, kí o mú lọ sí ojú ọ̀nà rẹ̀ kó máa bọ̀ láàfin ní kíákíá.
Kábíyèsí rẹ Olódùmarè, iṣẹ́ ọba ò ṣe é má jẹ́, odò ọba rèé kò dẹ̀ ṣe é kọlù. Kò sóhun tí máa ṣe náà àfi yá. Arákùnrin, àdúrà yẹn ti gbà.
Ọ̀rọ̀ tí ò jẹ́ àsùn lónìí la ó pa ayé náà ní kànákàn bá wúrí kaná ṣe ibú wa. Oníkóńdó yọ kóńdó, oníkùmọ̀ yọ kùmọ̀, wọ́n ní yálà yá náà ní kaná ṣe rí kàdá.
Ẹyẹ tọ̀ mí wá. Kí ló dé? Àwọn ẹlẹ́yẹ ò tètè dé. Àbí ọ̀dọ̀ akọgun tí wọ́n lọ ló jẹ́ kí wọ́n pẹ́ ni?
Ká sì máa wò ó, tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ̀. Ó lè jẹ́ wípé ọ̀dọ̀ akọgun tí wọ́n lọ ló jẹ́ kó pẹ́, ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn ọ̀rẹ́ wa ti wà níkàlẹ̀ láti lanu. Ẹyẹ Fúnṣọ́, ẹyẹ gbèbí, ajá mà ti wọlé dẹkùn, ajá tó bá sì wọlé dẹkùn kọ́.
Á fẹ̀jẹ̀ wẹ̀ ni.
Ẹ wá o, ẹ wá, ẹ wá, ẹ wá. Mi ìbá tìjà wá o. Ohun tí mo wá fún ni wípé nínú kẹ́ ẹ mú àwọn ọmọ mi lé mi lọ́wọ́ lẹ́ẹ̀rọ àbí èlé lẹ́fẹ́, mo fẹ́ kan.
Ẹ̀gbin oníyọ̀rọ̀, igun mẹ́jọ àbí igun mẹ́rin ni wọ́n ń pè.
Èyí ò bá ti wí.
Kò yé wa o.
Kí wọ́n tú àwọn ọmọ ẹ̀ kí wọ́n fi wọ́n lé ẹ lọ́wọ́. Wọ́n lé kó wá tú wọn. Wọ́n lẹ́nìí máa jẹ́ kó mọ̀ wípé ẹran tí wọ́n fà tí ọ̀já ni wọ́n ń pè ní nọ́mọ̀.
Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wáyé mi.
Ẹyẹ ńlá fẹnu ṣọ́ṣọ́ gbẹ́ná. Òdòdó gbọ́kèrè bẹ́ẹ̀ yẹ̀yẹ̀. Adíá fọmọ ọlọ́mọ àpẹ̀rọ̀ tó lànà tó ró sílé olúfẹ́ bọ̀ wá lónìí ló mọ bí mo ṣe jẹ́.
Olódùmarè gbèmí ní ìjà sọ ìmọ̀ ilẹ̀ yẹn di asán. Ó sọ nínú ìwé Àìsáyà 47 verse 12. Ó ní kí gbogbo ẹ̀mí àfọ̀ṣẹ kí wọ́n dákẹ́jẹ́, àti ẹ̀mí àjẹ́ àtẹ̀mí oṣó. Ó yá gbogbo ìmọ̀ rẹ, ìmọ̀ wọn lórí mi, ó yá kó di asán. Ó yá mo ta tu wí mí.
Jíjí tí mo jí lónìí, mo bá àwọn àgbààgbà mẹ́fà tí wọ́n ti ń pa obì lẹ́gbẹ̀fà olúwẹ̀rí.
Yóò
Jáfíẹ́.
Ọlọ́run ọba dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa o, nítorí àwọn tí ń yọ mí lẹ́nu sí pàtó yìí, ọ̀pọ̀lọpọ̀ làwọn tó dìde sí mi. Ó yá dìde kó gbèmí níjà, sọmọ tàbí asán. Gbógun tàwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Ó ti sọ nínú ìwé Àìsáyà 47 verse 12 wípé ha ó ní gbogbo agbára oṣó àti àjẹ́, ó ní kí wọ́n dákẹ́ jẹ́. Já! Ó yá mo tàtú, ó yá tún wí tẹnu ẹ.
Àsú èdè lórúkọ tá ń pe fá, àrùngbẹ̀rẹ̀ lórúkọ tá ń pe àwọn ẹ̀rù, àṣàfẹnusọlẹ̀ ní tọ̀kẹ́rẹ́.
Oh.
Túyá.
Èèwọ̀ kamari irọ́ lẹ́pa, nítorí pé èmi ní Kristi, ó mú mi borí ìkíní ìkejì, ó yá ìkẹta yóò gbọdọ̀ jọ lórí mi, ó yá ẹ̀yin ọ̀run o, ó yá ẹgbẹ̀mí níjà inú ọgbẹ́rẹ́ sọ̀kalẹ̀ ẹgbẹ́. Ní orúkọ ó yá bẹ́ẹ̀ ní orúkọ Ọlọ́run alààyè, ó yá ilẹ̀, ó yá ilẹ̀, ìwọ ní kò mú balẹ̀, ó yá ilẹ̀, ilẹ̀ ní orúkọ Jésù. Ha! Olúwa ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo wá ó fún mi láwọn ọmọ mi, Ọlọ́run Èlíjà, Ọlọ́run gẹ́gẹ́ máa wò ó, Ọlọ́run àwọn wòlíì, ó yá bá mi sọ wọ́n níyè, ó yá máa sọ wọ́n níyè gbogbo agbára yòówù kó lè ṣe sí lára kó má bàjẹ́. Ó yá ní orúkọ Jésù, kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó sọ yín jí, gbogbo ohun tí wọ́n gbé fún yín jẹ, tí wọ́n lò fún yín, ó yá kó má bàjẹ́ lórúkọ Jésù, kí ìyẹn yín ó là, ó yá kí ìyẹn yín ó là, ó yá ní orúkọ Jésù, èmi náà ni, ó yá ní orúkọ Jésù, kí ìyẹn yín kó là, ó yá.
Ọba ẹ̀rí wa kò yí padà, ẹ̀rí
Olúwa nìkan ló mọ ìdí ẹ̀ o. Àṣẹ Ọlọ́run bákan náà ní ọ̀pá tí Ọlọ́run fún Èlíjà tó fi fi agbára lé Èlíṣà lọ́wọ́, tọ́lọ́run fún Èlíṣà tó gbà lára Èlíjà. Olúwa nìkan ló mọ.
Ìyá wa, ẹ lóòótọ́ ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé lówe-lówe là ń lùlù àgídìgbò. Ẹni ọlọ́gbọ́n ló máa ń jo ọmọ ọ̀ràn báyìí ló máa ń mọ̀ díẹ̀. Lóòótọ́ ni pé mo ti bá yín lọ́jọ́ tó ti pẹ́ tó yẹ kí n ti káwọn ẹ̀kọ́ kan lára yín. Ṣùgbọ́n mi ì ní parọ́ tàn yín, ṣẹ́rí ń tẹ́ ẹ sọ yìí kó fíbi kankan yé èmi o.
Ọ̀kàrẹ̀ láyé. Ohun tí mo fi ń yé ọ ni wípé kí ẹ dìde fún iṣẹ́ ìránṣẹ́. Ìjì tó ń bọ̀ yìí kò gbọ́dọ̀ bá ọ lójú oorun o, bí kò sojú ayé o.
Ẹ̀rí pa ẹ̀rí jí, ẹ̀rí jí kan lù kan pa, òwò kan gbà kan là, ó wọlé olórí burúkú sọ́dọ̀ olórí ire. Alómi ní ìyá bàdá nákanákaná sẹ̀bi dàbàkùnrin.
Ìyá aago 4 ẹ̀wẹ̀. Ilé máa tún ní àpẹẹrẹ.
Wọ́n ní Michael. Wọ́n ní Michael.
Wòlíì Samuel.
Wọ́n ní Michael.
Wòlíì Samuel.
Iná ti jọjọ ìkókó àní.
Ó tí ó ti yé mi, má jọra ẹ lẹ́nu. Má yọra rẹ lẹ́nu. Sórí bẹ́ẹ̀ mi náà ti jí. Ojú oorun ni mo wà tí mo tají. Màmá bá mi sọ̀rọ̀ gan. Ibi tá a dẹ̀ ń lọ ti yé mi dáadáa. Kẹ́ ẹ lè mọ̀ kó yé mi.
Ó fọ̀pá tilẹ̀ kọ̀ọ̀kan àbí náà ní kànáà tẹ̀lé wa. Gbogbo ayé bá wọlé, wọ́n máa ṣe kábíyèsí. Ọba tí ń pa ọba tí ń jí. Àwọn náà ní kànáà kàndàbúrí kàndàbúrí jà. Olórí ogun kì yóò kànáà kàǹfàjìbú. Alọ́lá náà sẹ́rí kànáà kàǹfà.
Olùṣègùn Olùṣègùn ní bàbá ní bàbá, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ní ọmọ, Olùṣègùn Olùṣègùn ní mẹ́ta mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Aṣẹ́gun Olùṣègùn Olùṣègùn ní bàbá ní bàbá, Olùṣègùn Olùṣègùn ní ọmọ ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Ẹ jẹ́ kó orúkọ Jésù, orúkọ Jésù, ẹgbẹ̀rún Jésù, ọba àwọn ọba ọlọ́run àwọn ọ̀run.
Ọ̀rọ̀ tó borí ọ̀rọ̀, àṣẹ tó borí àṣẹ, májẹ̀mú tó borí májẹ̀mú ọ̀rọ̀.
Orúkọ Jésù, ó yá máa sọ yà sí àkòrí. Gbogbo agbára tẹ́ bá ní ilẹ̀ yìí. Lórí ìlú yìí, àdúgbò ìṣòro bẹ́ẹ̀ ń jẹ́ wàrà ayé. Olúwa ìgbà wọn gbogbo ló fi wọ́n.
Ee, àdàgbẹ́ mẹ́rin. Tí yín ọ̀tá ẹ ṣòfò dànù. Ọkọ̀ tekodé ìwọ̀ lẹ́dẹ̀, àdá tokodé ìwọ̀ lẹ́dẹ̀, agbárùn kì í ṣe. Ẹ bá rí
Orúkọ Jésù. Olúwa ní àti ẹ̀kúra yí àti ọmọ orí tí a fi ní ẹ̀kọ́ lẹ̀ torí ọ̀gá ti gbé kalẹ̀ lórí àwọn ìṣòro mi. Olúwa ní àti ẹ̀kúra yí àti ọmọ tó
Ọlọ́run yìí, ó yá,
Àṣẹ tó ní ayé àtọ̀run. Àkọ́pẹ́ ìmọ̀lẹ̀ ń tọ̀ nínú ọ̀gá. Ọwọ́ Olúwa mọ́, ọwọ́ Olúwa mọ́, ọwọ́ Olúwa mọ́. Iná òkùnkùn kò gbọdọ̀ borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni àwa ṣe ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn
Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Ó ṣe Olódùmarè.
Níbo làwọn wọ̀nyí ti wá rí irú agbára yìí? Níbo ni wọ́n ti rí irú agbára wọ̀nyí? Òrìṣà lè mi gbà mí.
Gbogbo ẹ̀rí alóyìn iná kan fàjìbúwa, ọba ẹ̀rí tún mi ṣe ni abúnáka lónìí àfàjìbúwa kan sábúlìjì wàhámàtú ní kànáà bínú sàkàbàjì àlónà mi sẹ̀bù tàbúná kàǹkàbúlì. Ọlọ́run mi tí ó ṣe ní ti, ọba mi tí ó pa ní ti, Ọlọ́run mi tí ó jí ní ti, àwùná ní kaná àṣẹ̀rí kàǹkàbú abúlé kaná sẹ̀ríbú, ọba mi àṣẹ̀ríbúra tímọ́tímọ́tímọ́ àjìnà kàǹkàfà elu nánà mọ̀tẹ̀búwa àjìnà kàǹfàlì kàǹsàbà tẹ̀ríbúná kàlọ́nà Ọba mi tó mọ iye tínú rí já bínú kànáà sẹ̀rí ibú àlónì iná kan fàjà bí wàá má tẹ̀ ibú òwọlé olórí burúkú sọ́dọ̀ olóríire òwọlé tálákà tó kò nígbà aṣọ àṣẹlí àlẹ́ ní kànfà bí ṣẹlóní náà kàn bàjẹ́ bàbúrú kaná kan jábúlì ní alíní ńlá o alíní ńlá o lànà lànà ní àtẹ̀bù náà kan sálì náà àwòlí náà sọlí náà sà èlò mọ̀kànbó ní ṣe wa ìdúnà lọ́wọ́ bẹ́ẹ̀ náà ń padà wájì èjìlá náà kankanbú onímájẹ̀mú ìwọ ló wà kankanbú ìwọ ló wà kankanbú ká ó ti wà nígbà ayé gbà ní bó ṣe ń ṣe nígbà yẹn ò yípo padà onímájẹ̀mú asẹ́lílá alẹ́mí náà kàwọ́ ṣẹlólínà bẹ́ẹ̀ sódì náà kàmbú àṣẹ́dá náà kàǹfàjì ọba mi ọ̀rọ̀ kan àṣẹ kan ìgbà kan ọ̀tún kan alínàṣẹ́gun ní òdìgbà tá a bá dáṣẹ bẹnu ká tó lè máa sọ̀rọ̀ ṣẹ́ torí mọ́ ká mọ́ sẹ́lúlá ọmọ tó bá máa jà ṣàmù àti kékeré láti ṣẹnu ṣámṣám síbáná òkú ní kadé òkà fàjíbu àkà igi kòkòrò má gún mi lójú àtòkèrè láti gbọ́dọ̀ yẹba fún sẹ́líbù náà kà má tu ibù alẹ́ nínú kàmbú ní ẹ̀rí ń bọ̀ o, ẹ̀rí ń bọ̀ o, ẹ̀rí ń bọ̀ o ànàníyá sẹ́bù